All right, my people. Welcome to my platform, Timo Starboy Reality Talk TV. Happy Sunday, happy Sunday to you guys. Happy Sunday. Yeah, it's Sunday, 5th February 2023. Sunday, 5th February 2023. So join us on our program. So we just say we should come and greet you guys and check out the latest news. As you all know, Nigerian news is all over the internet. So yeah, we will stream this thing like Yoruba and as well as English. So we don't know more than that. So please enjoy our program and share with us. So ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ẹ Jẹ́ Ká Fi Yéra Wa. Ẹ kú ìsinmi Sunday. Ṣó ń jọra wọn? A máa jọra wọn o. Ṣé nínú ẹ̀mí Ọlọ́run lẹ wà? Ṣé ẹ̀jẹ̀ Jésù ṣó ń bá yín lára mu? Ṣó ń jọra wọn fún yín? Ṣé ẹ̀jẹ̀ Jésù, ṣé ó ń túnlé ayé yín ṣe? Ṣé ó ń rọ òjò ìbùkún sílé ayé yín? Á máa rọ òjò ìbùkún ni o, á máa bá gbogbo wa gbé. Ẹ̀jẹ̀ rẹ̀ á bá wa lára mu. Ẹ̀jẹ̀ Jésù á bá wa lára mu o. Á túnlé ayé wa ṣe. So ẹ káàbọ̀ sórí ètò Ẹ Jẹ́ Ká Fi Yéra Wa. Orúkọ tèmi ò yí padà, Timo Starboy. So èmi náà lolóòtú ètò. So ẹ jẹ́ ká tẹ̀síwájú. A ní ká kíra wa náà ni, ẹ jẹ́ ká kíra wa. Thank you, thank you so much for supporting our program, for watching and sharing and make your comment. Sometimes we don't see your faces, how your comment is look like, but sometimes it's hidden, but sometimes it's surface. So if you can grab your comment, we will respond in a respectful way. So tá bá ti rí comment yín, a máa fún yín náà. Wọ́n ní torí wọ́n ní respect is a reciprocal. So a máa definitely we will respond to your comment and we treat you as respectful personnel. So ẹ ṣé gan. So lórí ètò Ẹ Jẹ́ Ká Fi Yéra lẹ́ẹ̀kan sí òun lẹ́wà. So a ní ká wá kíra wa náà ni. So ẹ kúlé o, ẹ káàbọ̀ o gbogbo yín. Ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní gbogbo àgbáyé, tẹ́ jẹ́ olólùfẹ́ wa, olólùfẹ́ ìkànnì Ẹ Jẹ́ Ká Fi Yéra Wa. So a kí yín, a kí yín ní American, a kí yín ní Canada, a kí yín ní London, a kí yín ní Germany, a kí yín ní Asia, a kí yín ní India, South Africa, ní gbogbo Africa continent pátá. So a kí gbogbo yín, ẹ káàbọ̀ sórí ètò wa. Happy Sunday to you guys once again. This is on 5th Sunday, February 2023. On 5th Sunday, February 2023. So orí ètò Ẹ Jẹ́ Ká Fi Yéra lẹ wà. So lọ́lọ́kan ọ̀jọ̀kan, a máa máa fún yín ní series by series ni. So lẹ́sẹẹsọ a máa máa fún yín bó ṣe wá, bí news yẹn ṣe wá, a máa máa fi fídíò náà gbà, a máa máa fi tì lẹ́yìn fídíò wa, a tún máa máa fi ṣe analysis yẹn. So a máa máa kó gbogbo ẹ̀ jọ pọ̀ náà ni, sí gbogbo ẹ̀ kó lè dára. Torí yẹn gan ni ó ṣe kókó. So bó bá ṣe ń lọ, a máa máa fún yín, a máa fi sétí ìgbọ́ yín. Àti promise yín pé àwa ò ní relent. Iṣẹ́ tọ́lọ́run gbé fún wa yìí, a gbọ́dọ̀ parí ẹ̀, a gbọ́dọ̀ jẹ́ kó ní àpẹẹrẹ. A máa ṣe débi pé ó máa lámì, tó máa làmìlaka, tó máa lápẹẹrẹ, tí ò ní sí arúmọjẹ mọ́. Torí gbogbo àwọn tó ń ṣe olórí wa yẹn, a mọ bó ṣe bá wá, a dẹ̀ mọ bó ṣe máa bá lọ. Ọlọ́run ló yé. Ọlọ́run ni, tó bá ti tásìkò, Ọlọ́run á palẹ̀ mọ́ wọn lẹ̀. Torí gbogbo wọn jẹgúdújẹrá ni wọ́n. A dẹ̀ sọ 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 sọ, wọn ò fẹ́ gbọ́ràn. So tọ́lọ́run bá dẹ̀ ti dé tán báyìí, tó ti ń la àárín wọn kọjá, ẹ má pity wọn o. Ní tèmi, èmi ò ní pity anybody torí n tán jẹ ló yó wọn. N tán jẹ ló yó wọn.
So ká tó tẹ̀síwájú gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ national anthem wa ní Yorùbá Nation, torí ọmọ Yorùbá àtàtà là wa. Ọmọ Yorùbá àtàtà tó bá ku wóró ẹ̀jẹ̀ kan lára wa, àwa a máa máa jà lọ ní battle to finish until we stand still, we stand well, we stand on our right until we achieve what the necessary things we're supposed to achieve, the necessary things we're supposed to bring out, to come out flashly as a good news. So we will be the last man standing. We will be the last man standing. Bọ́lá ṣe pé nìyẹn. Bọ́lá ṣe pé torí ogun yìí ó ti délẹ̀. Àfi ẹni tó bá fẹ́ deny rẹ̀, ẹni tó bá fẹ́ deny rẹ̀, tó bá ń pretend pé kò sógun ní Nàìjíríà, òun ló kàn ń deceive ara ẹ̀. Ogun ti bẹ́lẹ̀. Wọ́n dẹ̀ ní ayé á bẹ́lẹ̀, ó bẹ́ sáré ni. So kóníkálukú ẹ kóra yín níjàánu. Gbogbo ọ̀tẹ̀ ẹ fọ̀tẹ̀ sílẹ̀, kò ń ṣe àsìkò ọ̀tẹ̀ ní. Ṣó ti ń yé yín? Kò ń ṣe àsìkò ọ̀tẹ̀ la wà, kò ń ṣe pé ẹ gbọ́n mi sí omi ò tó. Oníkálukú kó dorí ẹ̀ mú. Ogun ti bẹ́lẹ̀ o. Ẹ má deceive ara yín, ẹ má jẹ́ kí ẹnìkan tàn yín, ẹ má jẹ́ kán pe ajá lọ́bọ fún yín mọ́. Gbogbo bọ́n ṣe ń pààyàn lọ́tùn lọ́sì, ara ogun náà ló wà. Wọ́n ní ara ìjà leyín wà. So kò dẹ̀ sí bá ṣe lè ṣe é. Kò sí bá ṣe lè ṣe é, kò síbi tá lè sá lọ. A jọ máa defend ara náà, a jọ máa defend ilẹ̀ bàbá wa ni. So ẹ jẹ́ kí yẹn kó yé yín. Ẹ má jẹ́ kí èèyàn kan máa sọ pé a kò sógun, kinní kan kan, irọ́ ni. Ogun lè bẹ̀yìn yọ, ó lè bẹ̀yìn yọ wá fún yín, ó lè gbẹ̀yìn yọ. So ẹ defend ara yín lọ́nàkọnà. Ó lè gbá wájú wá, ó lè gbẹ̀gbẹ́ wá, ó lè gbàárín wá. So kẹ́ take caution, kẹ́ dẹ̀ stay focused. You need to stay focused for now because the war is now is at your doorstep. The war is roaming at your doorstep now. So prepare yourself. N tó bá fẹ́ tọ́jú kẹ́ tọ́jú ẹ̀. N tó bá fẹ́ tọ́jú kẹ́ tọ́jú ẹ̀. Nímọ̀ràn tèmi ni. Ẹni tó bá ti attack yẹn, attack ẹ̀. Ẹ má káwọ́ gbéra, ẹ má jẹ́ kán pa yín tán torí díẹ̀díẹ̀ wọ́n fẹ́ máa yọ wá, wọ́n fẹ́ máa yọ wá lẹ́sẹ̀ ńlẹ̀. Wọ́n fẹ́ máa yọ wá lẹ́sẹ̀. Díẹ̀díẹ̀ wọ́n fẹ́ máa dín wa kù. Ìmọ̀ràn wọn ò dẹ̀ ní jọ. Ìmọ̀ràn wọn ò ní jọ lágbára Ọlọ́run. Ẹ má relent o. Don't relent. Don't relent on your effort. Continue. No retreat, no surrender until we achieve our purpose. Until we achieve what we came up for, what we believe on. Tí a bá ti achieve ẹ̀, the struggle continue ni. So we will be the last man standing. We will prevail. The God will prevail. So shall it be. So ẹ jẹ́ n fún yín ẹ ká play kíní kí má gbàsìkò yín, kí má dá yín lágara. So after then, we move on as usual. Yeah, we move on as usual. Nigeria situation is not a business as usual now. Everything is escalating. Everything is going up step by step. It's just escalating. The situation now is tense. So we have to struggle by our own. The situation now, the situation on the ground is very terrible. So we don't need to stand and looking it the way it is. We don't need to camouflage it or maybe we pretend that it's not happening. It's happening now, for real. It's for real, yo. Gbogbo rúkèrúdò, gbogbo rúkèrúdò, a gbọ́dọ̀ paná ẹ̀. Ó ti pẹ́ tán tí ń kó wa lómi ọbẹ̀ jẹ. So ẹ jẹ́ kí n ẹ jẹ́ á lọ báyìí.
Ladies and gentlemen, National Nation.
Okay.
Fọ̀pọ̀ ire. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀-èdè wa, kàgbéga, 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 ká lè rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lè bá tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Thank you. Bẹ́ẹ̀ ni, ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo ògo adúláwọ̀. A gbọ́dọ̀ gba ìmọ́lẹ̀ wa, a dẹ̀ gbọ́dọ̀ gba àyè wa. Àyè wa a gbọ́dọ̀ gbà á. Ọmọ aládé ni wá, ọmọ olóyè ni wá, àwọn ò ń ṣọmọ ẹrú, a dẹ̀ ní jẹ́ ẹrú láyé. Orí ò ní padà dìdí, ó ṣèwọ̀, ó ṣèwọ̀. Àṣẹ Elédùmarè ni, àṣẹ Elédùmarè wípé ilẹ̀ Yorùbá yẹn ó máa ní àlàáfíà, ó dẹ̀ máa gba òmìnira, ó máa gba òmìnira very soon. Ẹ̀yin silent watcher, ẹ jẹ́ ká rójú yín. Tẹ́ bá fẹ́ dá sétò, ẹ dá sétò. Ẹ má máa wò wá lábẹ́lẹ̀. Àtẹ̀yin tẹ́ ń lo fake profile, fake profile on Facebook. Ẹ jẹ́ ká rójú yín. Tẹ́ bá fẹ́ dá sí ọ̀rọ̀ yìí, ó ti kan gbogbo wa. Ó kan onílé, ó kan àlejò, gbogbo àwọn tó wà lórí orí ètò. Ẹ jẹ́ ká jọ ṣe ètò wa ní o. A lè dá ṣe. Ètò gbogbo wa ni, a lè dá ṣe. So ẹ jẹ́ ká jọ ṣe. Ẹ jẹ́ a jọ ṣe. Ìtorí náà mo ṣe fóònù yìí new one ni. Ẹ rí pé Galaxy A53 òun ní. Galaxy A53, torí tí náà mo ṣe lọ rà. Torí tí náà mo ṣe rà. Almost ₦400,000. Kàṣà ní approximately ₦400,000 òun ní. Ṣé ti rí? Ìtorí náà, ìtorí ètò yìí náà ni. New one mo ṣẹ̀ṣẹ̀ get ẹ̀ lánàá. Kò yẹ pé mo ní mo láwọn fóònù tó pọ̀ rẹpẹtẹ níbí báyìí, wọ́n tó márùn-ún. So mo kàn tún get eléyìí pé torí ó ní kíní 5G, 5G ni, SC 5G. So ìtorí náà mo ṣe get ẹ̀. So lórí ètò, ẹ jẹ́ ká fi yéra wa, ẹ jẹ́ ká máa bẹ́tò lọ. So ẹ jẹ́ ń fi àwọn fídíò yìí lọ́lọ́kanjọ̀kan, ẹ jẹ́ kí n fi kí kó máa lọ bẹ́ẹ̀. Wọ́n ní kò tí ẹ ṣe wọ́n ní ń ta rí lórí net ni, kò ń ṣe wọ́n ní mọ́, torí this is a great news and we have seen it, times, time, time without numbers. We have seen it on the social media. I think that happened yesterday, which is Saturday, that people they want to declare, I don't know, they want to occupy. They say three people die, gunshot. That is from police brutality. From police brutality. Straight bullet, ọ̀nà yìn. Àṣìta ìbọn náà, àbọ̀n láti àṣìta ìbọn ní àti kínní, kò sí tó wúlò ńbẹ̀ náà. Kò sí tó wúlò àti àṣìta ìbọn àti tí ò ṣe àṣìta. Kí ló dé tán fi ń gbébọn in the first place? Kí ló dé tán fi ń gbébọn káàkiri gbogbo àdúgbò? Ẹ́ tó bá yẹ pé sójà ní inú igbó lẹ máa wá, inú igbó ẹ máa máa defend ìlú ni, ẹ̀yin odi ló yẹ kẹ́ wá. Kò ń ṣe pé ẹ kàn máa yin àwọn ọmọ nílùú, ẹ máa yin wọ́n pa. There is no justice there. Ẹ kàn lè máa yin àwọn ọmọ nílùú.
Kẹ́ wá lẹ́ ń defend ìlú. Àtàṣìta àti èyí tí ò àṣìta, kò sí tó dá ń bẹ̀. Kò sí tó da, kò sí ìta fọwọ́ mọ́. Ẹ jẹ́ kí n wá nínú ilé náà, ó dà pé inú ilé ló máa wà. Jẹ́ n wá nínú bíbẹ̀. Àṣìta ìbọn, kí ló ń jẹ́ yẹn? Ẹ ń pa àwọn aráàlú díẹ̀ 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 díẹ̀, lẹ́ mọ́ àwọn aráàlú yín lọ. Ẹ wá ní ìbọn ó ṣìta ni. Kí ló dé tó fi yìnbọn in the first place? Kí ló dé tó fi yìnbọn? Ibi báyìí ló máa wà. Jẹ́ n wò ná. Ó dà pé àwọn kíní fídíò yẹn, ibi tí mo store ẹ̀ sí. Ẹ tiẹ̀ jẹ́ ká kọ́kọ́ wo eléyìí ná. Eléyìí la wò kù ní àná.
Ṣàánú Nàìjíríà o.
Ṣé gbọ́?
Olódùmarè.
Adébáyọ̀ lélẹ̀.
Ẹ ṣàánú orílẹ̀-èdè wa.
Ẹ ti rójú pásítọ̀ yín.
Ọ̀gá ògo, ẹ ṣàánú orílẹ̀-èdè wa. Ẹ ṣàánú wa.
Àdúrà ló ń gbà o.
Ẹ ṣàánú ọmọdé, ẹ ṣàánú àgbà, ẹ ṣàánú mẹ̀kúnnù.
Ṣé ti rójú ẹ̀?
Ẹ ṣàánú àwọn tí ò nípá.
Pásítọ̀ yín rèé.
Àwọn tí ò lólùrànlọ́wọ́.
Ṣé gbọ́ nǹkan tó ń sọ?
Ọ̀gá ògo, ẹ ṣàánú wa o.
Ó ti dójú ẹ̀ o.
Ẹ̀yin nìkan ṣoṣo náà nìrànlọ́wọ́ wa o.
Ó ti dójú ẹ̀.
Ẹ ṣàánú o. Olódùmarè, ẹ ṣàánú. Ẹ ṣàánú.
Ṣé rí o, àdúrà kíkan kíkan ni pásítọ̀ ń gbà. Ẹ̀ ń kọ́ mi, ẹ jẹ́ tún gbé sí.
Ẹ ṣàánú Nàìjíríà o.
Ṣé ń gbọ́?
Olódùmarè. Ẹ ṣàánú orílẹ̀-èdè wa.
Pásítọ̀ Adébóyè nìyẹn o.
Ọ̀gá ògo, ẹ ṣàánú orílẹ̀-èdè wa. Ẹ ṣàánú wa.
Redeem Camp.
Ẹ ṣàánú ọmọdé, ẹ ṣàánú àgbà. Ẹ ṣàánú mẹ̀kúnnù.
Redeem Church.
Ẹ ṣàánú àwọn tí ò nípá.
Olórí nìyẹn ló ń gbàdúrà yẹn. Ṣé ti rójú wọn?
Ọ̀gá ògo, ẹ ṣàánú wa o. Ẹ̀yin nìkan ṣoṣo náà nìrànlọ́wọ́
A ti sọ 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 wípé kán dìde. Ó ti wá dójú ẹ̀, ó ti dójú ṣúṣu.
Ẹ ṣàánú.
Fùrọ́ ti
Ẹ ṣàánú.
Ó ti dójú ṣúṣu ń sìn, fùrọ́ ti là. Ṣé ti rí ìkànnì fídíò yẹn nìyẹn? Ibi tí wọ́n ti wá, ẹ jẹ́ kí n gbé sí, ń bọ̀. Ẹ jẹ́ ká máa díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀ náà la máa máa yọ sẹ̀lẹ́kù. A máa fúnra wa gbọ́ díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀ yẹn. Eléyìí wọ́n ní wọ́n pààyàn ní, I'm coming. Àwọn tó ń yìn pa, wọ́n yìn wọ́n pa ní straight bullet ló bá wọn.
Ó wà lálẹ́ báyìí.
Ẹ ṣe ti rí.
Ìbọn lórí àti ẹsẹ̀.
Àwọn ilé ètò eléyìí o.
Àwọn ọlọ́pàá iwájú sàlẹ̀ ẹ̀sìn.
Ṣé ń gbọ́?
Ìkan náà wà sálẹ̀ o. Òkú náà wà sálẹ̀. Wọ́n lọ́ọ́ ti pa nìkan náà ìsàlẹ̀ náà.
Wọ́n náà ti pa èèyàn kan nísàlẹ̀ náà, èèyàn mẹ́ta náà pa nìbàdàn. Nìbàdàn náà ti pa wọ́n. Ẹ jẹ́ n tún tún gbé sí. Ẹ máa rí fídíò báyìí o. Evidence rèé. Àwa ti ń store ẹ̀ lẹ́ǹbí báyìí. Sorry, kíní ẹ̀ ti lọ. A ti ń store gbogbo evidence làwa ń kó jọ ń bí báyìí. Báwọn ọlọ́pàá, police brutality bó ṣe ń ṣẹlẹ̀ ní Nàìjíríà.
Àwọn ọlọ́pàá iwájú sàlẹ̀ ẹ̀sìn.
Ṣé ti gbọ́?
Ìkan náà wà sálẹ̀ o. Òkú náà wà sálẹ̀. Wọ́n lọ́ọ́ ti pa nìkan náà ìsàlẹ̀ náà.
Ẹ share program, ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn governor, kó dọ́dọ̀ àwọn olórí. Ẹ jẹ́ bá wa share, ẹ bá wa share, ẹ jọ̀ọ́, ayé yín ò ní bàjẹ́ o. Á dáa fún yín o. Gbogbo eléyìí evidence ni o.
Ọmọ Sàkàláyà ọ̀nù olè.
Ṣé tó rí?
Tinubu olè. Ọ̀rọ̀ tí ó fi lé bàbá rẹ̀ pọ̀ gbòòrò ẹ̀dẹ̀. Ẹni wọ́n fi lé wọn náà. Ọmọ Sàkàláyà ọ̀nà ọ̀lẹ́ látúbọ̀ kan lẹ́dẹ̀ yìí.
Ṣé ti rí?
Ọ̀lẹ́ nípò kankan mọ́ lẹ́dẹ̀ yìí. Ilẹ̀ ní òbínú sí ọ. Àwọn tó sílẹ̀.
Àwọn fídíò rèé.
Wọ́n bínú sí ọ. Ọmọ Sàkàláyà ọ̀nà iṣẹ́ tó yóò jẹ́ o. Ọ̀lẹ́ ní jẹ́. Ọmọ Sàkàláyà ọ̀nà ọ̀lẹ́ tó fi lé bàbá rẹ̀ pọ̀ gbòòrò ẹ̀dẹ̀. Ẹni wọ́n fi lé wọn náà.
Ẹ̀hẹ́n. Àwọn fídíò sì nìyẹn o. Ṣé ẹ̀ ń rí?
Ọmọ Sàkàláyà ọ̀nù olè.
Ṣé ti rí?
Tinubu olè. Ọ̀rọ̀ tí ó fi lé bàbá rẹ̀ pọ̀ gbòòrò ẹ̀dẹ̀. Ẹni wọ́n fi lé wọn náà. Ọmọ Sàkàláyà Ọ̀lẹ́ látúbọ̀ kan lẹ́dẹ̀ yìí.
Ó ti deep o. Ó ti deep o.
Ilẹ̀ ní òbínú sí ọ. Àwọn tó sílẹ̀.
Ó ti deep.
Wọ́n bínú sí ọ. Ọmọ Sàkàláyà ọ̀nà iṣẹ́ tó yóò jẹ́ o. Ọ̀lẹ́ ní jẹ́.
Ó ti deep o ní Nàìjíríà.
Ọ̀lẹ́ tí ó fi lé bàbá rẹ̀ pọ̀ gbòòrò ẹ̀dẹ̀. Ẹni wọ́n fi
Ṣé ti rí? Ṣé ẹ̀ ń fojú ara yín rí? Ẹ̀hẹ́n.
Ohun tá à ń sọ nìyẹn. Ohun táwa ń sọ nìyí. Ṣẹ́rí pé ó ti délẹ̀ tán sìn yìí? Gbogbo ohun tá à ń bá wọn sọ láti ilẹ̀ pé ogun ti bẹ̀rẹ̀, ogun ti wọ̀lú, bẹ̀tán rò pé ìsọkúsọ là ń sọ, ipa wo mọ́ tá à ń sọ, orí wa ò pé. Ṣẹ́yìn náà ń fetí ara yín gbọ́? Wọ́n ti ń pa wọ́n ní gbèjegbèje, wọ́n ń pa wọ́n ní lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Àwọn fídíò pọ̀ bíbá yẹn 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 o. Tá bá ní ká play gbogbo ẹ̀ tán, ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́, a ní sùn. All these videos is disturbed. It's just disturbing brains. Ẹ tún wo eléyìí náà, eléyìí.
Nigeria jagajaga, Uncle Buhari, Uncle Buhari, Uncle Buhari don scatter everything o. Ẹ ti da gbogbo ẹrú.
Ẹ ṣàmójú eléyìí.
Ṣàpọ̀.
Ẹ bóyá sọ̀rọ̀.
Is better than kú sílé wa. If wọ́n dá lọ lè kú sílé Haúsá.
Eléyìí náà wà náà tó lọ campaign o.
Nigeria no money, no fuel, no water, no Ah, tálákà dey suffer, olówó sef dey suffer, everybody dey suffer.
Ṣẹ́rí, ebi ti ń pa wọ́n. Ṣé ẹ ń gbọ́?
Buhari, your regime is too bad.
Ìkan náà àwọn olórin nìyẹn o, Sasu àbí kí ló kọ ẹ̀.
Ah, they don rip us yo. You say wetin? Ah, they don rip Yoruba o. Ah, Hausa, they don change money. Na Buhari, na Buhari regime dey change money, everybody no see food chop. Buhari regime, Ah, akwai ripping, akwai money kọ́lọ́kọ́lọ́ ẹni sóríire akàn gbogbo yóò ní balẹ̀.
Ṣé ti gbọ́?
Nigeria is sick, I sick, ara gbogbo yóò yá. Only God can settle this matter, only God can cure our sickness.
Ṣé ti gbọ́? Ẹ wo yẹn sọ̀rọ̀ bí akáyín nígbà tó lọ campaign fáwọn AP, PDP, àwọn APC. Ẹ òun náà wà náà tó campaign fáwọn APC o ní Ọ̀ṣun. Ó wà náà àwọn tó campaign fáwọn APC. Ẹ ẹni tó ń sọ̀rọ̀ yìí, ó wà náà àwọn tó campaign fáwọn APC, tó jẹ́ one of the celebrities, tó jẹ́ àwọn tó yẹ kó jẹ́ role model kan tako gbogbo àwọn ọ̀jẹ̀lú yìí. Nísìnyìí wọ́n ti wá ń finá mọ́ wọn, ó ti wá ń já wọn jẹ. Tẹ́tẹ́lẹ̀ ó rìn wọn ni, but nísìnyí ó ti wá ń já wọn jẹ, ó wá ń já wọn jẹ complete. Wọ́n lé ebi, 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 ebi. Ẹ́ wọ́n ń pariwo ebi, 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 ebi. Now, my people, mo wá fẹ́ sọ fún yín pé ṣé ọ̀rọ̀ tá à ń sọ láti ilẹ̀ wá, ṣé kò ń ṣe it's not coming true now? Ṣé gbogbo ẹ̀kọ́ ló ń fara hàn ń sìn? Nígbà tá à ń bá yín sọ̀rọ̀, a sọ ìtàn Noah, ìtàn ọkọ̀ Noah, a sọ ti Mósè, a sọ ti gbogbo ẹ̀ fún yín, àwọn èèyàn jàǹkànjàǹkàn tán ti lọ, a sọ ti Johann Baptist ní pé bóun náà ṣe ń kéde. Àwa náà a ti gbé tiwa náà dé pé à ń kéde fún yín. Now the situation is getting worse now. It's getting deep and deep all the time. It's getting deeper and it's getting red. Ìgbà yẹn lẹ wá mọ̀ láì da, lẹ wá mọ̀ sí pé kẹ máa takò wọ́n sìn. Ṣe bẹ́ẹ̀ ń dìbò fún wọn tẹ́lẹ̀ ni? Gbogbo ẹ̀yin Nollywood yẹ̀yẹ́ yẹ̀yẹ́ celeb, ẹ̀yin yẹ̀yẹ́ celeb, nísìnyí ó wá ń ta yín sìn, ìfùrọ̀ wá ń ta yín sìn, orí ń ta yín, ẹ̀ ń ṣe orí lègbelègbè ń sìn. Nígbà tá a ti ń sọ ní ọdún 3 sẹ́yìn, ọdún 2 sẹ́yìn, tá a ti ń polongo, tá a ti ń ṣe gbogbo ẹ̀, ṣé ẹ̀yà sọ́dọ̀ wa ẹni sọkúsọ là ń sọ? Tá pé a ti jọ fìdí ròdì ńgbà yẹn ni, tá a ti jọ foríkorí, tá a ti jọ fi ikùn lukùn, ṣé ó máa dìgbà báyìí? Ṣé ó máa worse tó yìí? Mo bí yín ni. Ẹ́ ṣé situation yẹn máa worse tó yìí? Torí téèyàn kan bá ń sọ, wọ́n ti ní òótọ́ bí ìsọkúsọ lórí ọmọ ìyá àkọsọkúsọ lóòótọ́. Kò síbi tẹ́ ti lè sọ òótọ́ kẹ́ má gba àbùkù ńbẹ̀, kẹ́ má gba èébú. Torí ẹni tí ó ń sọ òótọ́, wọ́n ní olóòótọ́ kì í lẹ́ni, olóòótọ́ kì í lé níyàn. Òun lọ̀rọ̀ tó délẹ̀ nísìnyí. Ṣé òótọ́ wá ń sìn tá ti ń sọ, tá ti ń polongo, tá ti ń advertise ara wa láti ọdún tó ti lọ, ṣé òun kọ́ ló wá ń jánà báyìí sìn? Ẹ́ ṣé òun kọ́ ló ń come to pass nsìn? Tó yẹ ká ti gbárùkù ti gbogbo ohun tó ṣẹlẹ̀, àti mọ̀ pàwọn ilé ọ̀jẹ̀gúdújẹrá ni wọ́n. Ẹ wá máa campaign fún ẹ, máa torí owó, Nísìnyìí ẹ ti náwó jẹ tán. Owó yín gan wọn jẹ́ kẹ́ rí gbà. Wọ́n tún wá sì sí owó mọ́ yín lọ́wọ́. Ẹ wọ́n ní tá bá ní ká lọ pé bó ṣe máa ń rí, bó ṣe máa ń rí gangan leléyìí, bó ṣe máa ń rí gangan leléyìí. Ṣẹ́yìn èèyàn mi, ṣe ń fi etí kọ̀rọ̀? Ṣé ó ń jọra wọn? Am I communicating? Ṣé ó ń jọra wọn? Ṣé ẹ̀kọ́ tí ń fojú múmu hàn sìn? A lè má àwo ṣe rí àwa, kò ṣe pé ìdí àbòsí la wà. Àwo ò sí ìdí àbòsí, a dẹ̀ sí ìdí ọ̀tẹ̀, a sì ìdí irọ́ pu. Òtítọ́ òun ló máa lékè irọ́. Kò sí bí òkùnkùn ṣe lè bó ṣe lè wà, tí mọ́lẹ̀ bá dé, tẹ́ bá tan torchlight báyìí, torchlight lásán kẹ́ tàn sí òkùnkùn, ó máa mọ́lẹ̀ ni, ó máa pa gbogbo ẹ̀rẹ́ ni. Reflection yẹn máa wá tó yẹ pé ẹ máa rí gbogbo nǹkan tó wà nínú yàrá yín nínú òkùnkùn yẹn. Ẹ máa rí gbogbo ẹ̀ tí ìmọ́lẹ̀ bá fi lè wọlé. So ìmọ́lẹ̀ òun lọ̀gá òkùnkùn. À ń tàn mọ́lẹ̀ sí fún yín, à ń tàn mọ́lẹ̀ sí fún yín wípé kẹ́ wò, kẹ́ wò, ẹ ṣáà wò, ẹ ṣáà wò, but ẹ ń fì sẹ́yìn, ẹ ní ẹ torí ìjẹkújẹ tẹ fẹ́ jẹ, owó tẹ fẹ́ gbà, ẹ bàbá kan ló máa wọlé, bàbá ẹ Mr. Èmi ló kàn, òun ló máa wọlé. Ṣé tó bá wọlé gan, ṣé ó máa tún ṣe ni àbó máa bàjẹ́? Ìbéèrè tí mo fẹ́ kẹ́ bira yín nìyẹn. Ìbéèrè tí mo fẹ́ kẹ́ bira yín, ṣé ó máa worsen sí ni àbí ó máa tún ṣe lórí 99 constitution wèrè tán gbélẹ̀, fake constitution ẹ tó yẹ pé àwọn cabal ló favour? Kò favour àwọn South South, kò favour àwọn South East, cabal nìkan, àwọn North. Wọ́n dẹ̀ ṣe ń rule ayé ara wọn nìyẹn. Ránkàdédè, ránkàdédè, ọ̀gá ránkàdédè, atọrọjẹ ni wọ́n láti ilẹ̀, oníbàárà ni wọ́n. They are all beggars from the get go. A dẹ̀ ń sọ fún yín pé ṣé ẹ̀ ń fẹ́ darapọ̀ mọ́ yín wọn ni? Ẹ tẹ̀ tí ń darapọ̀ tó ẹ̀yàn ọmọ àlè lẹ́pọ̀, àwọn ọmọ àlè ló pọ̀ jù ń bẹ̀. Tó bá yá, ẹ máa là ń bú yín. Ṣé àti ń jèrè ọ̀rọ̀ lára yín sìn? Ẹ èmi personal, mo ò gbọ́wọ́ lọ́wọ́ anybody. Nobody bankrolling me, nobody. And I did not say you should come and donate to my account. Mi ò gbá account lẹ̀. Owó ara mi mo fi ń ṣe, time ara mi mò ń lò. Tí bá ní time, òun ni máa jáde, ni máa yọjú. Time yọ ọ́ lẹ́ǹsìn ni mo ṣe ń yọjú báyìí. Ìgbà míì gan lè má rí mi lórí program. Ẹ má flag, ẹ má flag, ẹ jọ, wọ́n ti ń flag kínní, wọ́n fẹ́ flag ẹ̀. Don't flag my show, kó má gbèpè. Don't come and flag my show. Ẹ má flag show yìí o, mò ń sọ fún yín o. Èpè kan tó kù lẹ́nu mi, tẹ́ bá gbà á, kò ní bá yín lára mu o, kò ní bá yín lára mu àtọ̀, kò ní easy fún yín o. Ẹ má gbèpè o, torí mo ti sọ pé mo ní ṣépè. Ẹ má fa èpè lẹ́nu mi o, ẹ má fa èpè wá lẹ́nu mi. Jẹ́jẹ́ mo gbé program mi lẹ̀, mo dẹ̀ ní kéèyàn kan wá wò, mo ò bẹ̀ yín. Àwọn tó létí gbọ́ òun ni mo ní kán wá wò. Àwọn ni mo ní kẹ́ wá wo program, àwọn tó yẹ pé orí wọn pé, àwọn tó lọ́pọlọ, tán lè digest ọ̀rọ̀, tán lè wà reasonable lórí ọ̀rọ̀ tá à ń sọ, lórí point tá à ń make. Òun mo ní kán wá wo ètò mi. Tó bá flag ẹ̀, àṣẹ tó wà lẹ́nu mi, tó bá ta fún ẹ, ó máa máa bá ẹ yí ni o, ó máa máa bá ẹ yí tilétilé, tààràtààrà ẹ. So don't come and flag my show, I'm warning you. So stay away. I didn't call anybody to come and watch my show. Mo ò gbowó lọ́wọ́ yín, mo ò ṣe é pé kínní ẹni tí mo kàn, àwọn tó tí mo ní kàn share, àwọn tó lọ́pọlọ ni. Tẹ́ bá dẹ̀ lè share fílẹ̀, tó bá yẹ pé èèyàn kan náà ló ń wò ó, tó dẹ̀ rí ọgbọ́n kọ́ ẹ, èmi ti ṣe nínú wọn tèmi wá ṣe láyé nìyẹn. N tọ́lọ́run wá rán mi wá ṣe, iṣẹ́ tọ́lọ́run wá rán mi wá jẹ́ fáwọn ènìyàn, mo ti ṣe tèmi nìyẹn. So far, tó bá yẹ pé mi nìkan mò ń gbọ́, tó bá yẹ pé àwọn èèyàn kan àbí èèyàn méjì, èèyàn mẹ́ta, èmi náà ti ń jíhìnrere Ọlọ́run nìyẹn. Èmi náà ti ṣe bí Jésù nìyẹn. So ohun tọ́lọ́run ní kí wá ṣe, tó rán mi wá jẹ́, òun ni mò ń jẹ́ yìí. So ẹ má disturb program mi o, please.
I'm begging you, stay away. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ nísìnyìí, ọ̀rọ̀ ti wá délẹ̀ báyìí. Wọ́n ní àyíyá bẹ́ẹ̀lẹ̀, ó bẹ́ẹ̀lẹ̀, ó bẹ́ aré ni. Kò tún sí tàgbé ṣùgbọ́n kan mọ́. Kóníkálukú kán sán ṣòkòtò wọn kó le. Ẹni tó bá dẹ̀ máa ró ọ̀já ẹ̀ kó ro, tó jẹ́ obìnrin, kẹwé gèlè sí i. Ìjà yìí ti dìjà gbòòrò nísìnyí. Àwa ti sọ tiwa, ìgbà tẹ́ ẹ̀ gbọ́, a tún ní sọ pé a fẹ́ fi dá yín mọ́, torí kankan àjọ wà náà ni, àjọ wà ní ẹ̀yin elénìyàn, a ní fi dá yín. Èyí tó bá jẹ́ ẹ̀tọ́ wa, a tún máa ṣe fún yín náà ni. Tó bá yẹ pé owó náà ni, à fún yín kẹ́ fi wá nǹkan jẹ. But nísìnyí tán ní wọn lè cash out nínú bank, tí gbogbo ẹ di dàrúdàpọ̀. Tá bá send owó gan, báwo lẹ ṣe fẹ́ cash out? How can you cash out from the bank? Torí báǹkì náà ló máa sanwó fún yín, orí ATM náà lẹ ti máa gbà á. So báwo, how can you cash out when we send the money? That is another problem, another trouble. You can't cash out the money, and without money there's nothing you can do, there's nothing you can buy. Tí ó bá ti sówó, kí lẹ fẹ́ rà? Ṣé ẹ kàn máa mú mi, ẹ máa mú mi lásán ni? Ẹ tún máa omi náà, owó náà lè máa fi rà. Èyí tó bá pọ̀, omi gidi ni o, tí ò ń ṣe omi gutter tí wọ́n tó ń run pipe ranù, omi tí ò clean, omi tó ń smell like a shit. Wọ́n á lómi kànga. Ṣé kò ń ṣe omi gutter ni? Kànga ni, ṣèbí omi tẹ gbẹ́ńlẹ̀ ni tí gbogbo ẹ jápọ̀ mọ́ra wọn, àti gutter àti flooding, gbogbo ẹ̀ ẹ́. Wọ́n láwọn kan tún ìlú ṣe. Ìlú ò lẹ́ ń tún ṣe? Tójò bá rọ̀ báyìí, làṣírí wọn máa tú, àṣírí gbogbo wọn máa tú ni. Tójò bá ti lè rọ̀ ní gbogbo Lagos Island yẹn, anywhere, tójò bá ti rọ̀ báyìí, àṣírí wọn máa tú ní gbogbo ọ̀nà táwọn ṣe, gbogbo ìlú tọ́nà tún ṣe, gbogbo ẹ̀ máa overflow, ó máa flood ni, flooding máa wà ní rẹpẹtẹ. Ìgbà tí wọ́n ní kó gutter ẹ́, àwọn aráàlú náà, ẹ̀ ń bára yín jẹ́, gbogbo yín náà, ẹ̀ kàn ń ṣe málàmálà. So now, ohun tí mo á suggest ni pé oníkálukú ló máa mọ post tó máa dì mú nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, torí ohun tó wọ́n ní tó bá bá ojú, ó máa bá imú, ó dẹ̀ máa bá ẹnu, torí gbogbo ẹja pọ̀ ni, gbogbo ẹja pọ̀ ni. Ìwọ tó dẹ̀ ń sọ pé ẹ kò kàn mí, wọ́n ní ẹ ọ̀rọ̀ ẹ ní olóhùn sá lọ sóko, òun sá lọ sódò. Nígbà tó bá ti odò dé àtoko tó lọ, tó sá lọ, tó lọ farapamọ́, tó wá sílé padà, kí ló máa bá? Wàá tún bá nǹkan ẹ̀ ń bẹ̀ náà ni. Wàá bẹ̀rù ẹ̀ níbodè ń bẹ̀, ẹrù ẹ tó dì yẹn, wàá tún wá tún dì. So that is another wasting of time. So ká tètè gbájúmọ́ ń sìn. Ẹni tó bá yẹ ká yọ, ká yọ. Ó ti di woro sí woro. Tó bá yẹ pé àṣebò mọ́ náà ni, ẹ jẹ́ ká fẹnu kò síbì kan, a ní ṣèbò, torí kò tiẹ̀ àwọn tó jẹ́ contendant tó ń wà, àwọn bí mẹ́ta ni, bí mẹ́rin ni gbogbo wọn ni. Ìránu ní gbogbo wọn, bẹ́ẹ̀ mi ṣe rí, rádúràdú ní gbogbo wọn. Kò sí èyí tó fẹ́ ṣe. Owó náà tó fẹ́ lọ kó jẹ. Kò sí èyí tó fẹ́ ṣe nínú gbogbo wọn. I don't trust nobody, all of them. For me o, I don't trust none of them, torí they are all useless people, they are all useless set of people. Wọn ò ní ṣe nǹkan kan, wọn ò ní ṣe nada fún yín, wọn ò ní ṣe nada. Wa ti rí inú wọn, àti róde wọn, àti rí ìdí gbogbo wọn. N táwa bá wò lókèrè báyìí, tẹ́lòmíì bá wò, ojú àfọ́, kò ní rí nǹkan kan. N tá bá wò lókèrè tó yẹ pé a bẹ̀rẹ̀ ta wò tó, Ọlọ́run ló fi òye yẹn yà wá. Ẹ̀bùn dẹ̀ ni Ọlọ́run fún wa ni. Tá a bá ti wò ó sàsún báyìí, tá a ti gbé kalẹ̀ báyìí, bọ́n gorí àjà, wọn ò ní rí. So ohun tó ń pè lágbà nìyẹn. So òye dẹ̀ làgbà ń wò, òye là ń wò lórí ọ̀rọ̀ tó ń lọ. Kò sí nǹkan tó máa ti ẹnu ìbọn tó máa jẹ́ nǹkan rere tó máa tẹnu ẹ̀ bọ́. Ẹ lọ kọ́lẹ̀, kò sí nǹkan tó máa tẹnu ìbọn jáde Tó máa tẹnu ìbọn jò jáde, tó yẹ pé nǹkan rere ni, kò sí nǹkan kan. So bí gbogbo wọn ṣe rí nìyẹn, àti Peter Obi ni o, àti Àtíkù ni o, Atikulate ni o, àti Jagaban, Mr Emilokan, whoever tó wà lórí gbogbo kíní, èmi ni presidency kíní candidate yìí, kò sí, ọmọ ọ̀bọ̀n ní gbogbo wọn. I'm saying it, I'm saying it boldly. Ẹ kọ́ kẹ́kọ̀ọ́ orúkọ mi sábẹ́ kán gbé fún wọn. Kò sí tí wọn bá ti lè yí constitution yẹn padà, kí wọ́n yí padà ká back to new system. Ẹ̀hẹ́n, ìgbà yẹn lọkàn yẹn ṣe wá balẹ̀. But nínú as much as pé constitution yẹn ó sì stay, kán gbé Jesus wá, kí Jesus kó sọ̀kalẹ̀ ipò ń fẹ́ rú Nàìjíríà yẹn, wọ́n máa dàrú ni. Ẹ kọ́lẹ̀ kẹ́kọ̀ọ́ orúkọ mi sí, wọ́n máa dàrú ni. So àwa ti rí gbogbo ẹ̀, ẹ̀tànjẹ ló bá dé. Àǹtí orúkọ Nàìjíríà tí ò bá dẹ̀ lè yí, tí ò bá tí lè yí padà, tó yẹ pé ó sì ń jẹ́ Nàìjíríà bẹ́ẹ̀ yẹn, fake ni gbogbo ẹ̀. Ẹ̀yin ti mọ̀ pé nǹkan fake ò ń last. Nǹkan tí China bá ṣe fake, fake product kò ń last. Wọ́n máa gbọ́n yín lówó ni, á tún máa gbọ́n yín wàhálà. Tẹ́ bá ṣe original, ẹ̀hẹ́n, original ó máa last mọ́ yín lọ́wọ́, kó tẹ̀ tó bàjẹ́ gan, ẹ̀yin gan ẹ gbádùn ẹ̀, ẹ gbádùn owó tẹ́ fi rà á, ọkàn yín á balẹ̀. But tẹ́ bá ti lọ kó nǹkan owó ribiribi, tẹ́ wá kó lórí fake, owó ìdínwó, tó yẹ pé ìdínwó ni, kẹ́ wá kó lórí fake, ẹ ná times 10 owó ìdínwó yẹn. Torí gbà tó bá ti ń di kọ̀, tó ti ń bàjẹ́, ẹ máa máa ṣe pash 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 pash. Ìgbà tẹ́ máa fi náwó tó yẹ kẹ́ fi ra tuntun original, tó yẹ kẹ́ fi ra original, ẹ wá ná kọjá owó yẹn. Ṣé ọ̀rọ̀ mi yé yín? Ṣé ọ̀rọ̀ mi ti ń yé yín? Ọlọ́gbọ́n ló lè digest ọ̀rọ̀ mi gẹ́gẹ́ bí èmi ṣe ń sọ. Tẹ́ bá ra nǹkan original, wípé ẹ kówó, bóyá owó gọbíọ lẹ fi rà, assuming pé okay, 1,000, ẹ̀ wọ́n ní 1,000 ni, ẹ wá rà, ẹ wá lò, ẹ wá gbádùn ẹ̀, tó yẹ pé ẹ tún gbádùn ẹ̀ kọjá owó yẹn gan. Kẹ wá ra nǹkan bíi okay 200, tó yẹ pé the same, ó fojú jọ ni, but fake ni, àdàmọ̀dì ni. Tí kinní yẹn tó bá bẹ̀rẹ̀ sí ní fún yín ní condition tó yẹ pé ó ń fún yín tó ti ń fault, tó ti wà faulty, ẹ wá máa ná owó tó máa gbà lọ́wọ́ yín tán for repairing, á wá kọjá 1,000 tẹ́ fi ra original. So bó ṣe jẹ́ nìyẹn, bí Nàìjíríà ṣe jẹ́ nìyẹn. Tẹ́ bá sì ń jẹ́ pé Nàìjíríà lẹ́ ń pera yín, fake ni, fake lẹ́ ń pera yín. Ẹ tí ì kúrò lójú ẹ kíní òkùnkùn, ẹ tí ì kúrò ní òkùnkùn, ẹ tí ì bọ́ sínú mọ́lẹ̀, ẹ tí ì bọ́ sínú mọ́lẹ̀. Tẹ́ bá bọ́ sínú mọ́lẹ̀ tó yé yín, tó yé yín dáadáa, tọpọlọ yín ṣiṣẹ́ dáadáa, ẹ̀hẹ́n, ìgbà yẹn lẹ wá ráyé wá. Gbogbo àwọn ìlú táwọn náà ń yapa, tó ń sọ pé àwọn fẹ́ kó lábẹ́ àwọn kan kìíní kankan, ojú wọn ti là ní, àwọn kan wọ́n ti ń rí ìmọ́lẹ̀ náà, wọ́n ti ń rí ìmọ́lẹ̀, wọ́n ti ń rí ìmọ́lẹ̀ pé à inú òkùnkùn làwọn wà yìí, táwọn bá ń lọ báyìí, àwọn ò lè rí ẹ̀tọ́ wọn, àwọn ò lè rí ògo àwọn lò, àwọn ò lè rí ilé ayé àwọn ṣe, ẹrú làwọn máa wà lọ́ndà ni, ẹrú làwọn máa ṣe ni. So ìgbà tó bá yé wọn, tó yí pé ah, ìmọ́lẹ̀ rè, òkùnkùn rè, jẹ́ n bọ́ sínú ìmọ́lẹ̀ kí n rí nǹkan gidi nà. Tó bá dẹ̀ tí wá bọ́ sínú ìmọ́lẹ̀ tó ti rí báyìí, ìgbà yẹn ni revolution bẹ̀rẹ̀, tó máa pa àwọn fẹ́ jàjàbọ̀. So bóyá yẹ kó yé wa, tá bá sì sọ pé à ń pera ní wọ́n Nàìjíríà kíní kan, à ń tanra wa jẹ ni, ẹ̀tàn jẹ ló wà ń bẹ̀. Ẹ̀tàn jẹ, ó dàbí àwọn tó máa ń ṣe pawọ́pawọ́dà, arúmọjẹ, arúmọjẹ, wọ́n máa yí mọ́ yín lójú báyìí ni. Àwọn tó dẹ̀ wà ń bẹ̀, àwọn unseen hand, àwọn hand kan wà tó yẹ pé, àwọn ọwọ́ kan wà tó yẹ pé ẹ rí, àwọn tó yẹ pé wọ́n wà ń bẹ̀ tó yẹ pé invisible ni wọ́n, àwọn ẹ̀ náà ń control gbogbo ohun tó ń ṣẹlẹ̀.
Àwọn Britico and co, àwọn white men yẹn tó dẹ̀ sì ń rule lórí, tó sì wà, tó ń rule Nàìjíríà, tó yẹ pé wọ́n wà pẹ̀lú àwọn leaders yìí, àwọn lábẹnu, àwọn náà ń gbẹnu, náà ń sọ ọ̀rọ̀. Nàìjíríà wa jẹ́, ó dà pé bíi servant ni wọ́n, messenger. Táwọn yẹn bá ti sọ̀rọ̀ látòkè báyìí, àwọn á kàn, wọ́n á follow ẹ̀ ní, àwọn leader yẹn á follow ẹ̀, wọn dẹ̀ ní yí wọn yẹn padà. So àwọn unseen hand yẹn, unseen faces, tí ẹ bá ti eradicate àwọn yẹn, tí ẹ mú wọn kó lọ́nà wọn, Nàìjíríà yín lẹ ṣì máa jẹ́ títí títí bí bèláwà fi fọn bí, títí tí oníkàkú á fi palẹ̀ mọ́ ẹrù ẹ lọ sí ọ̀run, títí tí gbogbo yẹn ẹ fi tán lórí ilẹ̀ yẹn, tó yẹ pé Ọlọ́run máa ní kẹ́ tán bẹ̀. Tẹ bá sì ń pera yín ní wọ́n Nàìjíríà, tí ẹ dẹ̀ gé àwọn unseen hand yẹn, tí ẹ gé wọn dànù, tí ẹ yọjú wọn dànù, bẹ́ẹ̀ ṣe máa lò lọ nìyẹn títí ayérayé, títí tí bóyá tí Jésù bá ń bọ̀ gan, I don't know bóyá á tún bá yín bẹ̀ gan, torí ẹ ní kúrò ní oko ẹrú. Ohun tí Nàìjíríà jẹ́ ní oko ẹrú. Oko ẹrú ni wọ́n fún yín, àwọn slave master yín, oko ẹrú. Ohun tó wà very similar, tó tiẹ̀ tó papọ̀ mọ́ nìyẹn, wípé ẹ ṣì wà lóko ẹrú ni. But in as much as pé ẹ ṣì wà l'under Nàìjíríà, oko ẹrú lẹ wà. But ẹ bá ti kúrò ní under Nàìjíríà, tó yẹ pé ẹ ti jẹ́ orúkọ bàbá yín, ẹ̀hẹ́n, ìgbà yẹn lẹ́sẹ̀ sí the light of the day, ìgbà yẹn lẹ́sẹ̀ rí sunshine, ẹ ṣẹ̀ rí sunshine, ẹ ṣẹ̀ṣẹ̀ rí ògo, ògo tọ́lọ́run fún yín lò, torí bí servant lẹ ṣe rí lọ́dà master. Àwọn master yín, àwọn náà ń pè ní Nàìjíríà. Ṣé bí ṣe ń break it down, ṣó ń yé yín? Ṣé ẹ̀ ń fi ọpọlọ gbé? Ṣó ń yé yín réké? Torí àwa máa sọ òtítọ́ ọ̀rọ̀, a máa sọ ìmọ́lẹ̀ sínú ayé yín ni, a máa sọ kalẹ̀ ìmọ́lẹ̀ kó tàn sílé ayé yín, kó tàn. Torí ibi tẹ́ ti ń padà ní problem nìyẹn, ibi tẹ́ ti ń rí problem he nìyẹn. Gbogbo àwọn loopholes, gbogbo àwọn angles yẹn, ibẹ̀ ni problem ti ń wá, ibẹ̀ ni problem ti ń wá. Ó dàbí ìgbà kan tó yẹ pé mo wà ní secondary school náà ni, ní Fálọmọ, torí Fálọmọ Ìkòyí lèmi ti ṣe, mo ti ṣe tán, mo ti graduate secondary school mi. Ìgbà yẹn a ní prefect, èmi náà wà lára prefect, mo dẹ̀ wà lára ara wọn náà ni. So àjọ àwọn anáwọn senior kìíní, àwọn senior prefect, ó máa jẹ́ lọ́kùnrin lóbìnrin, torí boys and girls ní Fálọmọ High School. So tá bá ti wá ń sọ dialect wa nínú class, point tí mo fẹ́ fàyọ nìyẹn o. Tá bá ń sọ dialect wa, a wà ní Yorùbá land, Èkó ni o, Èkó, that is a Lagos, Lagos Island. A wà ní ilẹ̀ wa, kò ń ṣe north la wà o, a sì ní north o, kò ń ṣe ilẹ̀ Igbo la wà, east o. We are in Lagos Island, which is Yorùbá state. A dẹ̀ ń school ń bẹ̀, àwọn tó yẹ pa indigene ni wá, àwa ń school. Tá a bá ń sọ dialect wa, wọ́n máa ní vernacular ni, wọ́n á ní a gbọ́dọ̀ sọ òyìnbó. Ṣe é pé ibi tó ti ń padà, ibi tó ti ń get wa nìyẹn, ibi tó ti padà get wa gangan nìyẹn, ibi tí mistake wa gangan ti bẹ̀rẹ̀, tí wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, wọ́n ní òkè lẹ́wọ́ ẹ̀ wò sàlẹ̀. Ibi tí ìpínlẹ̀ slave yẹn tó ti bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n jẹ́ ká sọ èdè abínibí wa, èdè àwọn Odùduwà, ọmọ Oòduà lẹ́nu. Wọ́n jẹ́ ká sọ èdè wa lẹ́nu. Wọ́n wá sọ pé tó bá ti sọ èdè, pé wọ́n á punish ẹ, pé vernacular ni, wọ́n á fún ẹ ní punishment lórí èdè bàbá ẹ. Ṣé wọ́n lè sọ yẹn fáwọn China àbí àwọn Japan àbí àwọn other country míì, wípé tó bá ti sọ èdè abínibí ẹ, wọ́n á punish ẹ fún un? Ṣé ọ̀rọ̀ yẹn, does it make sense? Ṣó make sense sí?
Wípé ẹ̀ ń sọ èdè yín, ẹ fi ń dialogue, ẹ fi ń ṣe conversation láàrin ara yín. Tíṣà kan wá lóun máa punish ẹ torí pé ẹ̀ ń sọ èdè. Àwa náà dẹ̀ tún máa report ara wa pé à ẹ Mr. Fẹ́mi ó sọ Yorùbá nínú class. Tó bá ti yẹ pé English class ni, àbá tẹ̀ tí gbà, but mathematics kìíní náà, àwọn náà tún máa pé vernacular is not is prohibited. All those things is not prohibited. Wọ́n ní vernacular is not prohibited, is not prohibited. Àbí? So all these things, òun ni mistake tá à ń ṣe. Vernacular is prohibited. Yorùbá language is prohibited. N tó ń sọ nìyẹn. Is prohibited, is unprohibited. N tó jẹ́ èdè abínibí wa, wọ́n á ní ká má sọ jáde lẹ́nu. Ẹ jọ̀ọ́, níbo ni a ti ṣẹ̀? Níbo ni mistake ti wá wá? Tí ó bá ṣe pé nígbà tán abolish language tá à ń sọ lẹ́nu, tán já mọ́ wa lẹ́nu pé a gbọ́dọ̀ sọ, wọ́n ní ká má sọ èdè wa lẹ́nu ní ilẹ̀ bàbá wa, èdè abínibí wa, wọ́n ní ká má sọ lẹ́nu. Ṣé ìyẹn make sense, for God's sake? So àwa náà a dẹ̀ wá rò pé ó yẹ ká report kínní, ká tiẹ̀ stand on it pé ah, ilẹ̀ bàbá wa la wà náà, a gbọ́dọ̀ sọ èdè wa náà, a gbọ́dọ̀ sọ èdè wa lẹ́nu náà. Tẹ́ bá lọ sí ìlú àwọn other country tó yẹ pé èdè wọn ó jẹ́ kókó fún wọn, very very important to them. Irú, okay, I give you some example like China, Japan, Korea. Kẹ́ sọ èdè nínú kíláàsì gan, kò sí ẹni tó máa punish yín. Wọ́n tún máa embrace ẹ̀ ní pé no, this is our culture. Wọ́n máa embrace the culture wọn ni. It's not like Nigeria àbí our so called kínní, torí pé three tribe la ní. Tribe wa ti pín sí wẹ́lẹ́wẹ́lẹ́. I know we have more than that. Tó àwọn Ṣẹ̀kírí, àwọn kìíní yẹn náà wà níbẹ̀, Middle Belt yẹn náà, torí pé àwọn òyìnbó ti so wá pọ̀. So èdè wa ń sìn yìí ó ti di èèwọ̀. Èdè wa ó ti di èèwọ̀ fún wa láti máa sọ, láti fi yangàn ẹ́. So ẹ jẹ́ ká wò ó wò gbogbo nonsense yìí, òun ni a gbọ́dọ̀ gé ẹ̀ka ẹ̀, ká wú dànù, ká wú tégbòtégbò ẹ́. Báwo náà ṣe máa sọ pé there is a vernacular, Yorùbá is a vernacular in the class, in the school, wípé you have no freedom for your own language and in your own soil, in your own soil, eh? In your own soil you cannot speak your language. You cannot be free to speak your language, your dialect tone, for God's sake. So ibi tí ẹrú ti wá gangan nìyẹn, ibi tí problem wa tó ti ṣàn wá nìyẹn. Mo kàn fẹ́ ká lajú ká rí ni, ká lajú ká rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ gangan. Wọ́n ti kẹ́ran mérò, wọ́n ti dà wá pọ̀, wọ́n ti ṣe gbogbo ẹ̀. Àwọn òyìnbó dẹ̀ ló fà á. Ẹnà àwa náà la fà á, kò ṣe òyìnbó, àwa la fà á fúnra wa. Torí tí a bá gbàwọ̀ sí, tí a gba nonsense, tá a gba gọ̀jẹ̀, tá a pọ́n jẹ̀bẹ̀ lákìsà, tá a gba gọ̀jẹ̀ fún wọn, torí àwa là ń pọ́n jẹ̀bẹ̀ wọn lákìsà. A máa ní nǹkan òyìnbó, a máa embrace ẹ̀, ẹ máa gbé bí ẹyin gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. But tó bá jẹ́ pé nǹkan tí yín ni, ẹ condemn ẹ̀. Ẹ ní ẹ àti ní knowledge láti lè build kìíní yẹn. Àti ní knowledge wípé ká lè build n tó jẹ́ tiwa. Ẹ máa fojú yẹn wò.
Ẹ má fojú yẹn wò ó. Nítorí òyìnbó bá ti tán bá ti build up báyìí, tán ti tán tó yẹ pọ́n create, òun lẹ́yìn máa gbé pé, "Ah, kíní yìí gold ni, kíní kan kan," láì mọ̀ pé ẹ̀yin náà lọ́pọlọ láti lè create. We are all creating, we're supposed to be creativity in anything we suppose, because it's the same brain, same brain. If you don't use your brain, it is just useless for you. It is useless for you if you don't use your brain, if you don't ship your brain out to use it to a good place. Tí ẹ bá lo ọpọlọ yín, kẹ́ ru ọpọlọ yín dáadáa, kẹ́ lò sí ibi tó tó àti tó yẹ, ó máa wà useless fún yín ni. Ó máa dàbí ọ̀bẹ tẹ́ fi pamọ́, ọ̀bẹ tuntun tẹ́ lọ fi pamọ́ tí ẹ lò, ibi tó máa jẹrà sí ni, ó máa rọ́sìn síbẹ̀ ni. Kò ní ṣe é lò mọ́, kò ní wúlò. Ó máa wà useless ni. So bí brain wa ṣe rí ni, a gbọ́dọ̀ máa lò, ká máa sharpen ẹ̀, kó máa pé sí, kó máa pé every day in, day out. Ntọ́lọ̀ fún wa ní brain láti lò nìyẹn. Ká máa fi renovate nǹkan. Ká máa ọgbọ́n, idea, idea làwọn òyìnbó ń tà, idea náà fi ń jẹun. Kí idea, a lot of idea kó máa wá, ká máa fi invent nǹkan. Ká máa fi invent. Ká wà creators. Kò ṣe pé a kàn máa rely lórí àwọn òyìnbó pé wọ́n gbé machine wá, ah, kíní kan super ni, wọ́n gbé television wá, ah, ó lágbára, wọ́n gbé kọ̀ǹpútà yìí wá, ah, it's a very serious kíní, very kíní. So a lè àwọn náà ká ṣe tiwa náà, ká lọ ṣe research, ká lọ kọ́. Tábà ohun tó tí wọ́n bá kọ́ lèèyàn máa mọ̀. Ohun tó bá kọ́ ò lè mọ̀, ó máa gbọ́n ju ẹ lọ, ó máa tóbi jù ẹ lọ. Bẹ́ẹ̀ tó bá ti kọ́, àwọn náà ń kọ́ ni, wọ́n kọ́ káàkiri, wọ́n máa travel lọ. Èyí tó máa travel láti bíbà yìí, láti Japan lọ sí Europe, ó ń lọ kẹ́kọ̀ọ́ wà ní. Á dẹ̀ wá invent ẹ̀ ní ọ̀dọ̀ wọn bíbà, á máa fi ṣara rin, á máa fi ṣara life wọn. Even gan àwọn kinní wọn á tún sponsor wọn, wọ́n á fún wọn scholarship, àwọn government wọn. Tó bá ti pọ̀ ọpọlọ ń ṣí báyìí, wọ́n máa fún wọn, wọ́n á exploit wọn pé kán lọ sí ibòmíì, kán lọ kọ́gbọ́n wá. So ohun tó ń bọ́ ṣe ń ṣe nìyẹn. So ìbí òjù bí ibi tẹ́ bá gbọ́pọlọ yín lọ ni, tẹ́ bá fọpọlọ yín rò ni, tẹ́ bá fọpọlọ yín rò. Tó bá pọpọlọ olè lẹ fẹ́ fi kẹ́ máa fi lu jìbìtì, ibi tó ọpọlọ yín lọ nìyẹn. A jẹ́ pé èṣù lẹ́ ń ṣiṣẹ́ fún. A mọ̀ pé bó ṣe wà ní ibẹ̀ yẹn, òun náà ló wà níbí báyìí náà. Bẹ̀tí ibà minimize gbogbo àwọn oníjìbìtì, àwọn 419, àwọn gbogbo kinní yẹn, wọ́n ti ń gé ìka wọn kù. Wọn ò jẹ́ káwọn oníbàjẹ́ kó pọ̀ ju àwọn tó fẹ́ ṣe ìlú lọ, àwọn tó yẹ pé wọ́n fẹ́ improve ìlú wọn. Wọ́n fẹ́ improve gbogbo activities tó ń ṣe nílùú. Àwọn yẹn pọ̀ ju àwọn oníjìbìtì lọ. But ní Nàìjíríà it's another ball game entirely. It's a different situation. Oníjìbìtì ló pọ̀ jù ńbẹ̀ yẹn. Tó ẹ̀ lẹ ṣe rí ìlú tó ń dàrú. Àwọn oníjìbìtì, wọ́n ti focus pé short cut, short cut. Wọ́n fẹ́ short cut gbogbo nǹkan kọ́ ètè ní à, wọ́n ètè fẹ́ achieve, wọ́n ètè fẹ́ arrive. Wọ́n bá dẹ̀ ti rò ó báyìí pé ọ̀nà là ń lè fi arrive, ṣé ritual ni àbí ẹ ká gé, ká pààyàn, ká lọ́ni lọ́wọ́ gbà n táwọn olórí wọn dẹ̀ fi kọ́ wọn ni. Tó gbogbo ẹ̀ náà, ohun tẹ́ bá fi kọ́ ọmọ òun lọ́mọ ló máa wò, ló máa fi ṣe àwòkọ́ṣe. Ohun tẹ́ bá fi kọ́ ọmọ yín, òun ló máa wò, ló máa fi ṣe àwòkọ́ṣe. Bẹ́ẹ̀ fo lè kọ́ olè yẹn náà ló máa mọ̀ mọ́ yín lọ́wọ́. Bẹ́ẹ̀ fi rere kọ́, rere yẹn náà ni. Tó bá pọ̀ náà rere lẹ́ ń tọ̀ pé kínní, á máa wò ó ni, á máa wo footstep yín, ibi tó máa gbọ́nà ẹ̀gbà nìyẹn. Tẹ́ bá ti ń parọ́, òun náà máa bá yín parọ́ títí tó máa fi master ẹ̀, á wá di the great liar. So ọwọ́ òbí ó pọ̀ lọ́wọ́ wọn, ó dẹ̀ pọ̀ lọ́wọ́ àwọn ẹ̀kọ́ náà nínú iléèwé ẹ̀kọ́. Nígbà tẹ́ bá ń condemn culture wa nínú school, tẹ́ ń condemn language wa tó jẹ́ èdè abínibí wa nínú school, ó máa affect future gbogbo wa ni, gbogbo láta àwọn ọmọ kéékèèké bọ́n ṣe ń dàgbà, àwọn young ones, àwọn new grow, àwọn new generation. Ohun tẹ́ bá fi kọ́ wọn, òun náà máa mọ̀ títí dọjọ́ ayé wọn. Tẹ́ bá ti sọ pé kán shut up, wípé kán má sọ Yorùbá, Yorùbá is a vernacular ní kínní, English yẹn náà máa, wọ́n kàn máa copy English yẹn. So English yẹn náà máa master. Èdè elédè dẹ̀ nìyẹn, èdè slave nìyẹn náà, èdè slave master ó nìyẹn. Ẹ wá máa sọ bálabàbàbàbà ẹ. There was a one time, there was a day tó yẹ pé mo tiẹ̀ nígbà tí mo travel lọ sí Naija, tí mo wọnú bank and so many places, kò ń ṣe bank, not only bank alone, market place, ẹ rí ọ Yorùbá tó Yorùbá, ẹ tún máa sọ English. English ẹ máa fi address wọn. Ṣé o ò lè sọ Yorùbá kémi gbọ́ ni? Ṣèbọ́ ọmọ Yorùbá ni wá. Kò tiẹ̀ tó àwọn kan, wọ́n á ṣe bẹ́ẹ̀ ni pé àwọn jọra wọn lójú pé wọ́n ti ríra wọn tán. Wọ́n máa fẹ́ fi English wọn ṣé kò sẹ́. Mo gbọ́ English, kò yẹ pé mo gbọ́. Mo gbọ́ ẹ, mo lè gbọ́ ẹ, mo lè gbọ́ gbogbo nǹkan tó ń sọ, mo gbọ́ gbogbo ẹ̀, mo lè kọ́, mo lè kà á, torí èmi náà lọ school. So kò ń ṣe yẹn ni ó yẹ ká fi yangàn. Tá bá ríra wa, wọ́n ní tẹ́kùn bá rẹ́kùn, wọ́n máa fi ìrù yọra wọn ni. Kò ń ṣe pé wàá máa ní o wà superior jù mí lọ ẹ ló ṣe ń lo gbogbo vernacular ẹ, kí ló ti ń pè, ló ń lo vocabularies English, ó ń lo gbogbo ẹ̀, ó ń lo drama kínní, ó ń ṣe drama fún mi. Kò dìgbà tó bá ṣe drama fún mi kí tó mọ̀ pé à ẹ o wà nípò kan. Yorùbá tó Yorùbá, ẹ tún máa sọ English, ẹ máa address ara yín ní English. What a nonsense! Ìyẹn ò wà kó wà, ó wà senseless now, kò wà sensitive, kò wà sensible. Nonsense nìyẹn. Ṣé tó bá sọ Yorùbá fún mi, wọ́n á sack ẹ ni wípé kó fi Yorùbá, kó fi address mi, kó fi explain pé Yorùbá land lè la wà, kò yẹ pa wà ní tábàtẹ̀ wà l'abroad gan náà, ìwọ̀nba náà lèèyàn máa sọ èdè wọn mọ́. A gbọ́dọ̀ embrace kẹ́yìn náà kẹ́ gbé culture yín lárugẹ. Culture yín ó ṣe pàtàkì. Kò síbi tí àwọn ará ibi báyìí máa lọ, àwọn Japanese yìí, kò sí, all over the world, culture wọn is the first, èdè wọn is the language wọn, òun náà máa ń bára wọn sọ. Wọ́n á jẹ́ tó máa sọ fún wọn náà ọ̀tí tó bá tí wọn náà bá ń fún wọn ní tone díẹ̀díẹ̀ pé à kìíní báyìí báyìí báyìí, wọ́n máa kọ́kọ́ sọ tiwọn, tí wọn ló máa jẹ́ first. So àwọn ń kó iyán wọn kéré, wọn ń kó iyán ara wọn kéré bẹ́ẹ̀. Tiwa yìí náà ni a máa disguise ara wa, a máa sọ fùnẹ́, ẹ sọ American, ẹ sọ èdè England. Gbogbo ẹ rubbish ni ẹ̀ náà. Nígbà tó yẹ pé culture ní culture lẹ̀ embrace, ẹ embrace culture ara yín. Ẹ gbé culture yín lárugẹ. Gbogbo ibi tí slave ti wá gangan nìyẹn, ibi tí problem ti wá gangan nìyẹn, ibi tó ti ń wá gangan nìyẹn. Torí ohun tán invent sí yín lọ́pọlọ, ohun tán kó sí yín lọ́pọlọ, tán brainwash yín, òun ni ohun tẹ́ ń gbé jáde, ohun tẹ́ ń pọ̀, tẹ́ ń hùwà sí nìyẹn. Ohun táwọn òyìnbó ti kó sí yín lágbàdá, bọ́n ṣe fẹ́ design ayé yín. Ọlọ́run ti design yín, ó ti dá yín ní rere, but àwọn òyìnbó wá fẹ́ tún yín dá. Ẹ wá allow wọn kan tún yín dá. Ẹ allow èèyàn tí ò ń ṣe Ọlọ́run, Ọlọ́run tó dá yín, tó dá gbogbo part ara yín, tó dá gbogbo omi tó wà lára yín àtẹ̀jẹ̀ tó wà lára yín, tó ní kẹ́ máa mí. Ẹ wá gba culture tó fún yín, ẹ wá ń gba èyí tí àdàmọ̀dì, èyí tí àwọn òyìnbó, àwọn white men tó yẹ pé the same human being ni, equal human being òun náà jẹ́ sí yín. Ẹ wá jẹ́ kán tún gbogbo ilé ayé, kán tún ayé yín ṣe, ẹ kán tún ayé yín tò, ẹ kán tún ṣe, wọ́n dàrú ni wípé kán tún wá recreate yín sí ibi táwọn fẹ́.
Ọlọ́run ti dá yín tán, àwọn tó wá ń tún yín dá. Bó ṣe jẹ́ nìyẹn. Bó ṣe jẹ́ gangan, the mean, bó ṣe the meaning ẹ̀ gan nìyẹn. Àwọn òyìnbó ló tún yín dá, torí wọ́n tún yín create ni. Gbogbo Nàìjíríà ẹ, wọ́n Nàìjíríà tẹ́ ń jẹ́, òyìnbó ló fún yín. Gbogbo ìwà tẹ́ ń wù, òyìnbó ló fún yín. So òyìnbó lẹ̀ ń tẹ̀lé, ẹ tẹ̀lé Ọlọ́run. As a slave master, n tán fi tán ti kó sí lọ́pọlọ, n tẹ́ behaviours yẹn náà ló sì wà lára yín. Ẹ̀yin ò wá ṣe ti tí Ọlọ́run fún yín, tọ́lọ́run ti gbé sí pé báyìí lè ṣe máa jẹ́, báyìí ní culture yín. Ẹ wá n táwọn ẹ̀ address yín, òun lẹ wá ń follow. So ẹ wá nísìnyìí, ẹ ti ń downgrade Ọlọ́run. Ẹ tẹ̀lé òfin Ọlọ́run, ẹ tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ àwọn tó jẹ́ the same flesh and bone, the same human being sí yín, ọ̀rọ̀ wọn lẹ wá ń tẹ̀lé. N tí wọ́n Nàìjíríà yín jẹ́ nìyẹn. N tí culture yín tó padà dì nìyẹn. Ibi tẹ́ ti ní problem gangan nìyẹn, tẹ́ bá mọ̀. So the less thing ta lè ṣe náà ni pé ká padà sí region wa, ká padà sí bọ́lọ̀ ṣe dá wa. The least on the ground now, the least on the ground, ó ní ká padà sí bọ́lọ̀ ṣe dá wa láti tètè kọ́ ṣe bọ́lọ̀ ṣe dá wa. Tá a bá padà sí bọ́lọ̀ ṣe dá wa, a máa máa ní problem forever ni. Eléyìí ò ń ṣe pé a máa continue ní problem ni. Problem ti wà nílẹ̀ already, torí a gbọ́ra wa yé. Nǹkan kan náà kọ́ ni wá, à ń wọṣọ kan náà, à ń jẹun kan náà. Òyìnbó ló parí gbogbo yín pọ̀, ló pọ̀ yín pọ̀, ó gbá yín pọ̀ mọ́ra wọn pé báyìí lẹ ṣe máa jẹ́. Ẹ̀yin náà wá ń jẹ́ bẹ́ẹ̀, ojú òde wá tì yín. Àwọn òyìnbó fi ń ṣe ẹ̀yẹ ni, wọ́n fi ń pa ni wípé ẹ máa wọ àwọn àgùntàn, àwọn àgùntàn mi ẹ, wọ́n làwọn fún yín ní independent. Wọ́n ò fún yín ní nǹkan kan, wọ́n ò fún yín ní nǹkan kan. Ó dàbí òwe Yorùbá tán ní tí wọ́n bá fún yàn lágbo, èèyàn máa jokùn ẹ̀ lẹ̀ ni. Wọ́n ò jokùn ẹ̀ lẹ̀, wọ́n ò tí ì jokùn yín lẹ̀, wọ́n ò tí ì jí okùn sì wà lọ́rùn yín. Èmi ló sọ. Tí ẹ bá mọ̀ túmọ̀ wọn Nàìjíríà tẹ́ ń jẹ́, okùn tó wà lọ́rùn yín, okùn àgbò tó wà lọ́rùn yín, àwọn òyìnbó ló mú dání, àwọn Bìrìtìkó, àwọn náà mú dání. Wọn ò tí jùlẹ̀. Tó bá jùlẹ̀ ni ẹ máa ní freedom. Ìgbà yẹn lẹ máa pínra yín, lẹ máa sọra yín di Yorùbá, Haúsá, Ìgbò. Ìgbà yẹn lẹ máa ṣẹ̀ṣẹ̀ pínra yín, lẹ máa jẹ́ orúkọ bàbá ara yín. Tó bá ti ju okùn yín lẹ̀ bẹ́ẹ̀, tó okùn yẹn ó sì wà lọ́wọ́ wọn. Okùn yẹn náà fi ń fà yín pé no, ẹ lè pín. Ibẹ̀ ni kíní yẹn ti wá, problem yẹn ti wá. So tá ẹ bá dẹ̀ reason, tẹ́ ẹ wo gbogbo ẹ̀, tẹ́ tí àpá orí pọ̀ ká jàjàngbara yìí, problem will still be arising from now on. Àmọ́ ibi tó máa end sí ni, torí okùn àgbò tó ń mú dání yẹn, ọwọ́ òyìnbó ló ṣì wà, àwọn náà ṣì ń control. Wọn ò fi lé anybody lọ́wọ́, ọwọ́ wọn ló ṣì wà. Nítorí bá ti sọ lábẹ́ gé, èmi ń gé gbogbo ẹ̀ fún yín báyìí lénìí. Ìmọ́lẹ̀ lèmi wá tàn fún yín. Wọ́n kọ́ dà wá lédè rú, torí tí ọba ti tá bá ti sọ English, tí English ò bá tí ò bá ti sọ kalẹ̀ láàrin wa, à ní gbọ́ra wa. Wọ́n ti fọ́n wa ká nìyẹn. A lè sọ nísìnyí kí Ìgbò sọ̀rọ̀ nísìnyí, mi ò lè gbọ́ dáadáa. Bí tiẹ̀ gbọ́ díẹ̀, máa díẹ̀ náà ni ibi tó mọ nìyẹn. Bá Haúsá sọ̀rọ̀, mo lè gbọ́ anything, torí mo ò délẹ̀ wọn rí, mo ò dẹ̀ bá wọn ṣe rí. Àfàwọn ọmọ ìyá mi tó bá sọ̀rọ̀ Yorùbá tó Yorùbá, òun ni máa gbọ́ dáadáa, ni máa gbọ́ tán wí ekere, tó máa wà clear sí mi. So ìyẹn wọ́n ti kó sí wa láàrin àárín wa tó dẹ̀ wà, wọn ò fẹ́ lọ mọ́, tó wọ́n ti rí mùdùmúdù tó wà ń bẹ̀. Mùdùmúdù náà ní kíni? Epo, that is the first mùdùmúdù. Gold wa, bitumen, kòkó, wọ́n tẹ̀ ti bà yẹn jẹ́ ná, torí kòkó ní tẹ̀tẹ̀lẹ̀, wọ́n ti bà gbogbo yẹn jẹ́. Education sì yìí, wọ́n ń gbọ́wọ́ lé wípé táwọn ilé bá fi lè mọ̀ jù, wọ́n máa bá wọn tákà ni, wọ́n máa figagbága. Ìyẹn náà tún fẹ́ destroy mọ́ wa lára.
Wọ́n dẹ̀ ní olójú ò ní lajúlẹ̀ kí tàlùbọ́ kó wọ̀. Igi gogoro má gún mi lójú. Tá a bá wò látòkè, á tún dodge ẹ̀ ni o. Torí tí o bá ń wò tó o dodge ẹ̀, tó dẹ̀ lajú ẹ̀ lẹ̀ báyìí, ó máa fọ́ gbogbo ojú ẹ̀ dànù. Believe me, ó máa fọ́ ojú ẹ̀, ò ní ríran mọ́ títí láéláé. Tó bá ti wò báyìí, kó dodge ẹ̀ ni. Bó ṣe jẹ́ nìyẹn. So anyway ṣá, èmi á fi ètò lẹ̀ báyìí nísìnyí torí mo fẹ́ continue fàájì mi. Ẹ wò, èmi ò lè má ṣe má mú wine, white wine lélẹ̀. Mo fi toast fún Sunday. Sunday, so Sunday alárinrin ló wà níbí báyìí. A ní ká wá fi sétí gbọ́ yín ni. Tó bá dẹ̀ ṣe tuntun máa jẹ́, a tún máa gbé wá. Àwa ní time. Data no data, Ọlọ́run ti fi ìyẹn ṣèké wa. One month subscriber òun lèmi ṣe. Èmi ti subscribe one month. I've subscribed my data for one month and every monthly òun lè máa ń ṣe. Kò, èmi ò dẹ̀ lò tán. Even gan kí n wo Netflix, kí n wo Blu-ray, anything, kí n play game, data mi digbí ni, digbí ni, unlimited ni. So data mi, ẹ má worry, èmi á máa sanwó ẹ̀ voluntarily. So èmi ò gbowó, mo ò ṣe anything, mo ò monetize page mi, mo ò monetize ẹ̀ gẹ́gẹ́ bí ṣe máa ń sọ. Ọlọ́run dẹ̀ rí inú mi, bí ṣe ń fi tọkàntọkàn ṣe, bí ṣe ń rò ó sí ọmọ làkejì mi, bẹ́ẹ̀ náà ni kó rí fún mi. Bí bá ṣe rò ó sí ilẹ̀ bàbá mi tó jẹ́ Yorùbá, Yorùbá land yẹn, bẹ́ẹ̀ náà ni kó rí fún mi. So bó ṣe jẹ́ nìyẹn. Èmi ti sọ tèmi. N tó bá wù ẹ̀yin náà, ẹ sọ sáyé ara yín. Bẹ́ẹ̀ bá ṣe rò ó sí ilẹ̀ wa, ilẹ̀ Yorùbá land, bẹ́ẹ̀ náà ni kó rí fún oníkálukú yín. Iṣẹ́ yín tẹ̀ ń ṣe lórí Yorùbá land, bẹ́ẹ̀ náà ni kó rí fún gbogbo yín. Iṣẹ́ tèmi náà ń ṣe lórí Yorùbá land, bẹ́ẹ̀ náà ni kó rí fún mi. Tí bá gbàbọ̀dè, àbọ̀dè náà ni kó jẹ́ fún mi. Tó bá yẹ pé mo fẹ́ ta èèyàn lọ́pọ̀, ọmọ ará ilé mi lọ́pọ̀ ni, bẹ́ẹ̀ náà ni kán ṣe tèmi náà. So oníkálukú yín, ibi tẹ́ bá fì sí, bọ́lọ́run ṣe máa ṣèdájọ́ oníkálukú nìyẹn. Wọ́n ní bí eku bá ṣe rí, bẹ́ẹ̀ náà ni ìtẹ́ ẹ̀ ṣe máa bó ṣe máa ń mọ. So bẹ́ẹ̀ mi ṣe rí, ní tèmi lè participate tí mo lè fún Yorùbá land, òun lèmi ń ṣe yìí. Tẹ́ bá dẹ̀ pè mí sí pé à ká wá gbébọn, kò sí wàhálà, ó bèmí náà ń bẹ̀ wípé ká wá defend ilẹ̀ bàbá wa. But bẹ́ẹ̀ mi ṣe wà yìí, wọ́n máa mọ̀ pò ní mí. Mo mọ ibi tí mò ń jà sí. Mò ń jà fẹ́tọ́ mi, mo dẹ̀ ń jà fẹ́tọ́ àwọn ọmọ mi, àwọn ẹbí mi, àwọn ará mi, àwọn ọ̀rẹ́ mi, ojúlùmọ̀ àtàwọn tí mo mọ̀ gan. Mo fẹ́ pé kí gbogbo wa ká be happy, ká wà nínú ọlá ńlá. Bọ́lọ́run bó ṣe ń gbógo wa ga, bẹ́ẹ̀ náà ni kó ṣe máa rí. Ká má wà nínú ìbàjẹ́. Ká má wà nínú ìpayín keke. Ọlọ́run ti fún wa nílẹ̀ wa, ó ti ní ká máa bí sí, ká máa rẹ̀ sí, ká máa gbádùn lórí ilẹ̀ tó ń fún wa. Èmi ò wá mọ ibi tí wàhálà ti wá wá, tó jẹ́ pé ẹ gbọ́ eléyìí ò gbọ́ ilé, tọ̀hún ò gbọ́ tọ̀hún. Ẹ wá ń da lúrú mọ́ ṣàpà, ẹ ń da gbogbo ẹ̀ pọ̀. Ó wá di pé èèyàn kan ló gbọ́dọ̀ máa jọpọ́n. Wọ́n ní èèyàn kan ń jáwàdé. Jẹ́mí ń jẹ́, òun láyọ̀ fi ń dùn. Tí èèyàn kan bá ti ń jẹ báyìí, gbogbo èèyàn máa kúrò ńbẹ̀ pé àbílẹ̀ ológun wa ni. Kò ní yé wọn mọ́. Bẹ́ẹ̀ tí ó bá jẹ mí, tèmi náà jẹ, tó pa mí láyò, tèmi náà pa ẹ́ láyò, ayọ̀ á máa dùn sí ni. So á tún máa lùlù sí ni. Oníkálukú á dẹ̀ máa wà, á wà excited. Kò ṣe pé èèyàn kan máa jẹ, ìyẹn ò lè bọ́ sí náà. Ntọ́lọ́run dẹ̀ pín fún wa yìí, tó pín sórí ilẹ̀ wa yìí, ó ti tó wa jẹ. Ó ti tó ẹni, ó ti tó olúkúlùkù wa jẹ. Àfi ẹni tí ò bá mọ ohun tó ń ṣe, ẹni tí ò bá lè ro ọpọlọ ẹ̀, tó jẹ́ pé ó wà very lazy, òun ni ò ní rí jẹ. Torí ẹni tó bá jẹ, ẹni tó bá ṣe, ibi tá a ṣe sí la ti ń jẹ. Ẹni tó bá dẹ̀ ti ṣe, Òun náà ló gbọ́dọ̀ jẹ. Èèyàn kan ò lè wà níbì kan pé ó kàn máa, ó máa sùn gbalaja, á wá lóun fẹ́ jẹun. Níbo ló ti jọ́? O ò wá ohun tó fẹ́ lọ jẹ, ohun tó fẹ́ jẹ o ò wá lọ. O wá sọ pé o fẹ́ jẹun, o wá sùn gbalaja síbẹ̀. Ebi ló máa pa ẹ́ síbẹ̀ yẹn. So we need to come hard on these people. We need to work hard and work together in unity. That is my submission. So for tonight, mo kàn rọ̀ wá ní pé ìmọ̀ kan wa ó yẹ kó gún régé. Ẹ fi tọ̀tẹ̀ lẹ̀. Gbogbo àwọn tó ń sọ pé wọ́n lọ reclaim, wọ́n ṣe gbogbo ẹ̀. Tó bá yẹ pé a lè parí ọ̀tẹ̀ tó wà láàrin wa ni, ẹ jẹ́ ká jọ ṣe, torí kárìn ká pọ̀, yíyẹ ló ń yẹ ni. Nígbà tí èèyàn kan bá sọ pé àwọn kan ló ní tìrì, àwọn kan ní Ìgbòho, àwọn kan ní kinní, gbogbo ẹ ó máa fọ́n kànáà. Ẹ ní rójútu ara yín. Nígbà tó bá ní Sunday Igboho fẹ́ lead kinní, bóyá ó gbé rally kan sílẹ̀, táwọn ilé sún sẹ́yìn, tí wọ́n pé ẹ̀ ń dínkù ni. You are doing it half half. We don't need half, we need it fully. We need multitude people to come out, millions, àpọ̀ náà. Tẹ́ bá ti wá ń da sí méjì, tẹ́ tí àwọn kan ṣe kan, àwọn kan ṣe kan, báwo lẹ ṣe fẹ́ gba kínní? Báwo lẹ ṣe fẹ́ gbòmìnira? Báwo lẹ fẹ́ fight freedom? Ṣé freedom pé méjì ni? Ẹ tẹ̀bí freedom kan náà là ń jà fún. Èyí wá ní eléyìí fẹ́ jáde, àwọn kan sún sẹ́yìn, àwọn náà wá tún wá pé àwọn mú date báyìí, eléyìí náà tún sún sẹ́yìn. Ẹ wá máa blame ara yín pé ẹ̀yin lẹ cause ẹ̀, ẹ̀yin lẹ cause ẹ̀ náà. Nígbà tẹ́ ẹ papọ̀, ẹ papọ̀, ẹ ń fẹ̀dí yín lẹ̀, àwọn aláǹgbá wa ń rápálá sínú àpàlà yín, igi ògiri àpàlà. Àwọn aláǹgbá wọn ń rárí wọ̀. Báwo náà ṣe ní ìwọ̀ nígbà tẹ́ ẹ̀ dí ògiri àlàpà yín, ẹ̀ dí ògiri àlàpà, ẹ̀ dí, báwo láláǹgbá ò ṣe ní wọbẹ̀? Èèyàn máa defend ara ẹ̀ ná. Tó bá jẹ́ pé ẹni gbọ́n mi sí omi ò tó, ìyẹn after ni. À á lé ẹlẹ́rọ lọ́nà ká tó wá fi àbọ̀ wá bá dìyẹ. Òwe Yorùbá pè náà. Ìyẹn after ẹ parí ẹ̀. Kò sẹ́ni tó jàjàjàjàjà kú. Àwọn àtẹ̀yìn wọ́n ń jà, wọ́n dẹ̀ ń parí ẹ̀, wọ́n ń parí ẹ̀ náà, àbí? Eyín àti ètè gan, wọ́n á jà, wọ́n á bẹ́ra wọn, wọ́n á géra wọn jẹ, wọ́n á ẹ̀jẹ̀ á yọ, wọ́n á tún parí ẹ̀ náà. Ṣe bíbí kan náà, the same place náà wà, wọ́n dẹ̀ tún ṣí, wọ́n tún help ara wọn náà ni, wọ́n tún help ara wọn sí ni, àbí? Ẹ dẹ̀ wá fẹ́ fi kọ́gbọ́n. Gbogbo ẹ̀ tẹ́ wá wà lókè náà, tẹ́ jẹ́ gbàgbà náà, tó yẹ kẹ́ rorí yín pọ̀, ẹ̀ náà lẹ́ tún wá ṣe bí ọmọ kékeré. Ẹ wá ní èèyàn kan fẹ́ ṣe rally, àwọn kan fẹ́ jáde fún kínní reclaimer àbí occupier, wọ́n á tún ní ẹ má jáde, nípa ẹ fẹ́ occupy, ẹ fẹ́ occupy ilẹ̀ yín. Wọ́n á ní kéèyàn kan, àwọn kan á tún ní kéèyàn kan má jáde. For God's sake, ṣebí ilẹ̀ kan náà là ń jà fún? Nígbà tẹ́yìn bá ń fi sẹ́yìn, ṣé kò ń ṣe ilẹ̀ yín ni? Kò ń ṣe orílẹ̀-èdè kan náà là ń jà fún ni? Ẹ̀yin kan á fi sẹ́yìn, àwọn kan á jáde. Irú nonsense wo nìyẹn? Does that make sense? Ìyẹn ò make sense náà, kò, there is no sense in that. Ìwú yín ni pé àwọn kan tẹ̀ ti gbéra, wọ́n ti fẹ́ jáde, ẹ jẹ́ ká pawọ́ pọ̀. Gbogbo à ń ta kíní kan, à ń ta òun síra wa, ẹgbẹ́ yẹn sẹ́gbẹ̀ẹ́, ìyẹn ò, ìyẹn kọ́ la fi ń ṣe wípé àgbọ́ra wa yé. Kò sẹ́ni tó máa gbọ́ra rìn létẹ̀ tẹ́lẹ̀ náà, kò sẹ́ni tó lè gbọ́ra rìn yé. Ìgbà tí ò ń ṣe even gan, àwọn táyé kọ́yìn gan wọ́n ń jà, àwọn tó wá láti inú ìyá kan sí ayé, wọ́n á bára wọn jà náà. Nígbà tí ìjọba sí, báwo lẹ fẹ́ rẹ́? Ìbí gbà yẹn lẹ máa mọ differences yín, lẹ máa mọ pé à ń tẹ́lẹ̀ yóò fẹ́ nì, ń tẹ́ eléyìí yóò fẹ́ nì. So ẹ̀ dẹ̀ máa sá fúnra yín nígbà yẹn. Torí nígbà tó bá fìlọ̀kulọ̀ lọ̀yàn tí ò bá gbà, wàá ti mọ̀ pé kò fẹ́ nìyẹn, wàá dẹ̀ wàá jọ̀wọ́ ẹ̀ lẹ̀, wàá back out, wàá back down. Tó bá tún ṣe ìyẹn gan ló wá ń wá ìbínú Ọlọ́run, tó ti mọ̀ pé kò fẹ́, ó ti mọ̀ pé kò fẹ́ kinní yẹn. So wàá filẹ̀, wàá fọwọ́ ẹ̀ lẹ̀ ni.
Ẹ dẹ̀ tún máa jọ kọ́mọ lọ, ẹ máa jọ ṣọ̀rẹ́. So ìyẹn kò sí ní kíjà máa wà, ìjà máa wà láàrin ọ̀rẹ́. Kẹrẹ́ ni n tó ṣe ìfẹ́ Ọlọ́run, tọ́lọ́run fẹ́ nìyẹn. Ìjà òmìnira tá dẹ̀ ń jà yìí, a gbọ́dọ̀ jà pọ̀ ni, kò yẹ pé a máa jà bálabàla. Èèyàn kan fẹ́ jáde, wọ́n máa ní àwọn kan, team kan ní ẹ má jáde o. Nonsense nìyẹn, is totally nonsense. Èmi mo sọ bẹ́ẹ̀, nonsense ni. Gbogbo ẹnu mi mo fi sọ. Ìgbà tán ti ṣe tán, a gbọ́dọ̀ gbárùkù ti gbà pé Yorùbá kan náà ni wá. Ẹ fìjà lẹ̀, ẹ fọ̀tẹ́lẹ̀, ẹ fi gbogbo rádàdà ẹ lẹ̀. Àwa media yìí gan náà, à ń kó bá ìrìn àjò. N tí ò yẹ ká sọ, a máa sọ jáde lẹ́nu, a máa sọ jargons. Ẹ àwọn onítìrí ni o, wọ́n fẹ́ jáde lánàá ọ̀la o, ẹ má jáde o. Irú nonsense wo nìyẹn? Irú ọ̀rọ̀ wo ni? Ọ̀rọ̀ játijàti wo nìyẹn? Àwọn olómìnira ni wọ́n fẹ́ jáde, ẹ má jáde, ẹ má cooperate pẹ̀lú wọn. Ẹ dẹ̀ lẹ fẹ́ gba òmìnira, báwo lẹ ṣe fẹ́ gbà? Báwo lẹ ṣe fẹ́ gbà ńgbà tẹ́ ń ṣọ̀tẹ̀? Ẹ báwo lẹ ṣe fẹ́ gbà? Ẹ sọ fún mi. Ẹ̀yin ò dẹ̀ wá rorí pé ìkan kan náà là ń, inú agbè kan náà là ń pọnmi sí náà. Ṣèbí kó ti kún ní tiwa, kó ti kún òun ní tiwa náà. Èyí wà ní pé àwọn kan ń pọnmi sínú agbè, àwọn kan wá ń fì sẹ́yìn pé ẹ má pọnmi sí, torí pé ẹ wọ́n ṣe Yorùbá àbí báwo ni? Ẹ ṣé ìjà Yíbò àti Yorùbá ni, àbí ìjà Haúsá àti Yorùbá ni? Ṣèbí ìjà kan náà lájọ ń jà. So gbàdọ́ dẹ̀ ti gbé agbélẹ̀, ẹ jẹ́ ká máa pọnmi sí náà, ká jẹ́ kó kún náà ni. Òun náà ni ìdùnnú tiwa náà. Wọ́n ní màálù tó sọké lẹ́yìn, ìdùnnú alápatà ni náà, àbí? Ìdùnnú alápatà ni. A fi kó èrè ni, èrè ló jẹ́ fún un, a fi kéré mọ́ èrè ni. Èyí wá ní pé ẹ káwọn kan fì sẹ́yìn. Ẹ̀yin media, ẹ̀ dẹ̀ tún wá ń takò, ẹ sọ pé ẹ tún wá ń fi wọ́n ṣe ẹ̀yẹ pé kinní kan kan, ẹ má tẹ̀lé wọn o, ẹ irọ́ náà gbédè o. Bó tiẹ̀ ṣe rọ́ kò ṣe rọ́, ṣé ẹ̀yin mọ ibi tí igi fẹ́ wó sí ni? Ẹ tí mọ̀ bóyá òótọ́ ni. Ẹ wọ́n ṣe oògùn àìkú fún ẹ, o ní kò jẹ́, ṣé ó ti lò àbó ti kú? Ó ti kú, ó ti kú ni? Ó tí kú náà. Ìwọ lówó náà, tó bá kú ẹ̀hẹ́n ló máa sọ pé ló máa blame. Ẹ wá ní ẹ kinní kan kan, gbogbo eléyìí játijàti lẹ́ ń ṣe, gbogbo eléyìí kò, in fact nonsense lẹ́ ń ṣe, torí ẹ ní nǹkan kan ṣe, ẹ ní nǹkan kan ṣe. Ẹ tẹ́ bá ti ń ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ ní nǹkan kan ṣe. Ká sọ òótọ́ fúnra wa, ẹ ní nǹkan kan gbà. Ète ló bá dé, ète. Ẹ̀ ń tẹ́ ń ṣiṣẹ́ fún la mọ̀. Ẹ kàn fojú jọ pé ẹ̀ ń ṣe ti Yorùbá Nation ni. Inú yín dúdú gan, inú yín dúdú. Tínú yín ò bá dúdú ni, ó yẹ kẹ́ papọ̀, kẹ́ pera yín pọ̀ ní pé à ok, ẹ jẹ́ ká fi igi gún gbogbo ọ̀tẹ̀ tá à ń ṣe, gbogbo èṣù tó wà láàrin wa, ẹ jẹ́ ká léṣù dànù, ká parapọ̀ ná. Tá a bá gba ilẹ̀ yìí, ẹ̀hẹ́n, nítorí oníkà bá fẹ́ fira, tá bá fẹ́ yẹra yín jẹ, ẹ̀yin ló mọ̀. Ká ṣáà gba ilẹ̀ wa ná, ká sì kí ilẹ̀ wa. Nítorí bá dẹ̀ wò kẹ́ ṣe, kẹ́ fira yín ṣe, ẹ fẹ́ sunra yín jẹ, bẹ́ fẹ́ gẹ́ra yín lórí ni, ẹ lọ gẹ́ra yín lórí, ìyẹn ò kàn wá. Tẹ́ bá ní parí ẹ̀ mọ́. Bọ̀tí tó wà lẹ̀ yìí, nǹkan gbogbo wa ni. À ń pera ní Yorùbá, a dẹ̀ fẹ́, a fẹ́ òmìnira, a fẹ́ gbalẹ̀ bàbá padà lọ́wọ́ àwọn àjòjì, àjòjì àìmọ̀dí, àjòjì tá a mọ̀, tọkàn wa fẹ́ kó wa lẹ́rù lọ. Àwọn kan á fẹ́ jáde, tán ti ṣe tán, tán ti gbé apá wọn pé àwọn fẹ́ fò. Ẹ wá tó wá sọ pé ẹ kẹ má kí wọn lẹ́yìn, pé irọ́ ló wà ń bẹ̀. Ẹ̀yin náà ẹ tún fẹ́ jáde, àwọn kan náà tún ní no, pé irọ́ ni. Èwo ló wà ní òótọ́? Kí ló jẹ́ òótọ́ nú ẹ̀? Ẹ fi yé wa. Tó bá yẹ pé irọ́ ni gbogbo yín kàn pa fúnra yín, irọ́ ló bá dé. Torí òótọ́ kan kò ní jókòó síbì kan kó má fojú hàn. Gbogbo bẹ ṣe ń ṣe, tẹ́ ń fi sẹ́yìn, tẹ́ ń ṣe kinní, ẹ tí ready ni, ẹ tí ready. Ṣé Ọlọ́run sọ fún yín pé àsìkò tí ì tó ni?
Ọlọ́run ti lásìkò ti tó. Ẹ wo bí àwọn kíní bọ́n ṣe ń bára wọn fà. Àwọn wọn Nàìjíríà tó ti ń dara wọn, ibẹ̀ náà ló yẹ ká náà ti wọ̀ wọ́n láàrin, ká play game wọn. Mo ti sọ fún yín tẹ́lẹ̀, strategy tó wà nílẹ̀ nìyẹn. Don't let us play our own game, let us play their game. Ká fi game, ká fi nà wọ́n pa, ká fi lé wọn wọlé. Ìyẹn ló lè dùn, ìyẹn ló lè jẹ. Ìgbà tó ti ń ṣe dàrúdàpọ̀ yìí, ìgbà àwa náà dẹ̀ wọ ògiri, aláǹgbá wa wọ ògiri wọn, á dà wọ́n rú. But ìyẹn náà ẹ mú yẹn ṣe CSS, ẹ ń bára yín ṣọ̀tẹ̀ ni, ẹ ń bára yín ṣọ̀tẹ̀, ẹ ń bára yín sọ pé ẹ ní bára yín ṣe. Ẹ jẹ́ lọ sit right. Ẹ ro nǹkan tí mo sọ yìí, ẹ sit right. Ẹ jẹ́ ká jọ ṣe kinní once and for all. Opportunity comes once. When you lose it, you lose it. It might not come again. Ẹ jẹ́ ká grab opportunity yìí. Grab your copy ni now. Yorùbá Nation is now, now, now. Ó sì ń tẹ̀síwájú and it's forever. No going back ni. It's no going back. Ah, ní go back. Gbogbo àwọn tó dẹ̀ ń fẹnu wọn tútùkùtù ẹ kinní kan ó ti dead, ó ti ayé àwọn yẹn ti dead ná. Ayé wọn ti dead, ayé wọn ti fọ́. Àwọn yẹn ò ráyé wá. Torí tó bá believe lórí, ó máa máa continue ni, ó ní back down. N tó bá believe lórí, tó mọ̀ pé eléyìí wà sure, tó dẹ̀ ní faith pẹ̀lú ẹ̀, kò sí ni ó máa yọrí sí rere ni. But àwọn tó ti ń yọra wọn dànù, tó ń sọ pé àwọn ò ṣe mọ́ yẹn, ẹ ti mọ̀ pé àwọn yẹn wọn ò ní nǹkan kan ṣe. Ó dàbí abo ajá ni tó máa lọ káàkiri, á máa flirt káàkiri. Tí dúdú bá rí, á gùn; tí dúdú funfun rí, á gùn; pupa rí, ó gùn; blue rí, ó gùn; ìgúnkúgùn náà máa gùn. So kò ní rí ibì kan gbé, kò ní rí ibì kan jókòó sí, a máa lọ káàkiri, a máa wondering about ni. So irú àwọn yẹn nìyẹn. Ẹ ti mọ̀ pé ẹlẹ́nu mẹ́fà ni wọ́n, ẹlẹ́nu 12. Ẹnu wọn jákujàku ni. Àwọn ò dẹ̀ ní Ọlọ́run kan, Ọlọ́run púpọ̀ ní tiwọn. So àwọn yẹn, àdí àwọn ò ṣe é tẹ̀lé, ìmọ̀ràn wọn gan ò ṣe é tẹ̀lé gan. So ká pa tí wọ́n tì. So àwa ní ká kóra wa jọ this time around, ká mọ tá à ń ṣe. Ẹ jẹ́ ká stay focus, ká mọ tá à ń ṣe lórí ọ̀rọ̀ ìjàngbara yìí, kó má bọ́ mọ́ wa lọ́wọ́, kò dẹ̀ ní bọ́ mọ́ wa lọ́wọ́. Ẹ jẹ́ ká fọ̀tẹ́lẹ̀ gbogbo játijàti tẹ̀ ń ṣe yẹn, ìyẹn kò bá mu. Ẹ jẹ́ ká sòótọ́ fúnra, kò bá mu at all. Tá bá ti rí èèyàn kan tó ti ṣípá, tó fẹ́ pé ó fẹ́ ṣe kinní, tó fẹ́ fò, ẹ jẹ́ ká help ẹ̀. Ìgbà tó jẹ́ pé Yorùbá kan náà ni gbogbo wa, àbégùn wà láàrin wa ni? Ẹ́ ṣé Faransé wà láàrin wa ni? Ẹ jẹ́ ká dójú tàwọn òyìnbó yìí, àwọn gbogbo àwọn tó ń unseen hand yìí, unseen faces, invisible people. Ká gé wọn kúrò láàrin wa, ká gé gbogbo wọn dànù. Àti tó mú okùn àgbo wa dání, ká gé ọwọ́ ẹ̀ dànù, kó ju okùn lẹ̀, ká lè ráyè flow. N tá à ń sọ nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ mú ṣe o. So I will end this program now. So I will end it. So I just greet you guys. So thank you, thank you for watching, and for those people who watch later, so thank and do your comment and you share the program. So thanks a lot. Have a wonderful day. Thanks.